Àwọn ọ̀run kan mọ̀ pé orin yẹn mo gbádùn ẹ̀. Yé, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, àṣọ Ọlọ́run tóbi. Ṣẹlẹ̀ mi sọ wípé Ọlọ́run tóbi? Ẹ̀yìn ọ̀gá Ọlọ́run tóbi, ẹ̀yìn èèyàn gbọ́ Ọlọ́run tóbi. Oòrò oòrò, ẹ wá rí ọkọ̀ wo balẹ̀ mọ́, ọmọ mi gúlegúle. Ah, kí èèyàn ní ìlara dé ibi. Ah, ẹ̀yin èèyàn, èmi ò tiẹ̀ fura. Ah, ẹ wò kí èèyàn máa wo èèyàn tán, ẹ wò kẹsàn-án máa rí ẹni yẹn ní ìsìn pé, ah, Jésù mi ò láyé mi ò orí mi ò. Mo wá ń wò báyìí pé lé èmi ẹ aṣọ onílara ìka ẹ̀dá àwọn èèyàn jàtijàti rédèrèdè, àwọn èèyàn tí ó yẹ kí èèyàn máa bá tò láyé. Ah, láàlàlàlà àyọ̀pọ̀ ọmọ yìí, bá mi gbé àga yìí, bá mi gbé àga yẹn, ní ìgbọ́dọ̀ lu àga ilé, bá mi gbé àga tọ̀hún yẹn, ìyẹn kọ́ ẹ̀, bá mi gbélé. Lo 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 lo, ayọ̀ mi ti dé. This is God's time forever you be right. Tẹ́ǹ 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 kẹ́kẹ́kẹ́kẹ́. Ah, hey! Ẹ kú wájú ẹ̀yin people. Mi ò lè lo àga mi oní yíyí yẹn. Number one, ìdí mi ti tóbi jàga lọ, àga ti gáǹdì ó ti ṣé mo kò tiẹ̀ dẹ̀ wá ń tóbi. Mo kọ́kọ́ bí Ọlọ́run, kí ni mo wá ń jẹ tó tó báyìí? Jésù Kristi ní Olúwa wa, olùgbàlà ọmọ aráyé, àjẹ́ ìfọ̀kànbalẹ̀ ní ìfọ̀kànbalẹ̀ aláwọ̀ àti ìfọ̀kànbalẹ̀ Jésù. Hey! Abẹ́ẹ̀rí, abẹ́ẹ̀rí lára, abẹ́ẹ̀rí lára. Ah, Jésù mi o. Ẹ̀yin èèyàn, gbogbo ọ̀tá tó fojú pamọ́, tó wá súnmọ́ yín bí iṣan ọ̀run, tó ń ṣe bí èèyàn gidi sí yín, ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá ayé yín ni, tó jẹ́ gbogbo ìlọsíwájú, gbogbo ìṣeré yín bí nínú, tó dẹ̀ sì súnmọ́ yín, tó súnmọ́ yín, tó ń ṣe bí ọ̀rẹ́ ìwọléwọ̀de sí yín, ọ̀run á gbé irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run á gbé àṣírí ẹni náà jáde. Ẹ̀yin kan wà tó jẹ́ pé àwọn tó súnmọ́ yín gẹ́gẹ́ gẹ́gẹ́ lọ́tá ayé yín. Èyí tẹ̀mí rí, ó jẹ́ kí n mọ̀ pé no, ayé pé méjì. Ah, kábíyèsí Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ń gbàdúrà ní ọ̀sán àti ní òru, tẹ́ ẹ̀ ń fi ọmọ Priscilla yẹn sínú àdúrà, lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ yín báyìí, wọn ò ní níkọsẹ̀ láyé. Àwọn ọmọ yín ò ní ṣubú dànù. Gbogbo àwọn ọmọ yín pátápátá báyìí, lójú ìṣerere yín báyìí, lójú ayé yín, àwọn ọmọ yín máa ṣe rere. Tá a bá ti kọ ègún àbí èpè kan mọ́ àwọn ọmọ yín tó lè fún wọn ní ìdààmú ọjọ́ alẹ́ àbí tó lè fún wọn ní ìdààmú ọjọ́ iwájú, torí pé ń gbàdúrà fún ọmọ yẹn, torí ẹ̀yin abiyamọ kan ń gbàdúrà fún ọmọ yẹn ní ìkọ̀kọ̀, Ọlọ́run á ṣàánú àwọn ọmọ yín, á lànà àbáyọ fún àwọn ọmọ yín. Àwọn ọmọ yín, ọ̀nà wọn ò ní ṣókùnkùn, ayé àwọn ọmọ yín ò ní dojúrú, ọ̀nà ọmọ yín máa là. Alva ẹ ilé ọ̀gẹ́rẹ́ tó ilé ọ̀gẹ́rẹ́, ilé ọ̀gẹ́rẹ́ tó bá jẹ́ mi ni, èmi ni ilé ọ̀gẹ́rẹ́ ni, ó yẹ kí o bojú wẹ̀yìn o. Ilé ọ̀gẹ́rẹ́ bojú wẹ̀yìn o, ilé ọ̀gẹ́rẹ́ bojú wẹ̀yìn o. Ó yẹ lọ fi èpè fún àwọn elépè o. Gbogbo àwọn tó ń pè ẹ́ lórí irọ́, ilé ọ̀gẹ́rẹ́, àkókò rẹ̀ tó yẹ kó o gé wọn lórí, kó o ṣe wọ́n ṣàkàṣàkà o. Láyé àtijọ́, téèyàn bá ti pe àdàbí láyé àtijọ́ lọ́dọ̀ tiwa, wọn kì í padà bí lórí irọ́ o, wọn ò dẹ̀ kì í pele ọ̀gẹ́rẹ́ lásán o, torí àwa tá a bá yín ṣẹ̀sìn yìí, tó bá ti pẹlẹ ọ̀gẹ́rẹ́, ẹ̀rù máa bá àwọn èèyàn pé wọ́n máa ti pele ọ̀gẹ́rẹ́, ilé ọ̀gẹ́rẹ́. Àwọn náà ọmọ ẹ̀ máa ti ń dójú tiẹ̀ báyìí, ilé ọ̀gẹ́rẹ́, ojú máa ti ń tiẹ̀ báyìí, àdàbí ojú máa ti tàdàbí. Babalábúlé ń bolo wà? Ìkọ́nà ọmọ ẹ̀ máa ti rìn sí kòtó, wọ́n ti rìn sàgbàmì ayé. Babalábúlé ò dẹ̀ sùn báyìí, irú oorun wo leléyìí? Babalábúlé, ilé ọ̀gẹ́rẹ́, ilé ọ̀gẹ́rẹ́ náà máa pé ilé ọ̀gẹ́rẹ́, ilé ọ̀gẹ́rẹ́ èní lásán nínú ṣọ́ọ̀bù yìí, ilé ọ̀gẹ́rẹ́, ilé ògiri, ilé ọ̀gẹ́rẹ́ o ti ṣọ̀nà ni. Ilé ọ̀gẹ́rẹ́ wọlé tọmọ Jésù ló bá ṣe sí. Ilé ọ̀gẹ́rẹ́ wọlé tọmọ Jésù ló bá ṣe sí àwọ̀rò ilé ọ̀gẹ́rẹ́ o. Ọmọ babalábúlé, èyí sọ fún ẹgbẹ́ babalábúlé tí ń jẹ sàmùsà, ẹ̀yìn babalábúlé tí ń jẹ sàmùsà, ó ti ń jẹ tọ̀kí. Babalábúlé ti gba Jésù. Babalábúlé, ó yẹ ẹkúnlẹ̀ kí n gbàdúrà fún yín. Babalábúlé, ẹkúnlẹ̀, ẹkúnlẹ̀, ó yá, ẹkúnlẹ̀, ó yá, ẹ ó yá, kí ní ọwọ́ yẹn yẹ kólẹ̀. Babalábúlé, gbogbo kí ní tẹ kó dání, ẹkólẹ̀, ẹkólẹ̀, ẹkólẹ̀. Ẹ ìtọ́ wà lọ́rùn yẹn, ó yá, gbogbo ṣàwòrò ṣàwòrò, ó yẹ múlẹ̀, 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 ó yẹ kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ó yá, ẹ̀ka ọwọ́ yín sókè bí mo ṣọwọ́, ó yẹ ṣe báyìí. Babalábúlé, ṣe báyìí.
Ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ má díjú, ẹ má wò kájọ máa wúra wa. Bóyá ẹ ṣe báyìí, ẹ sọ pé èmi orúkọ táyìn jẹ́ nìkan ẹ fi sí o, torí mo mọ orúkọ mi, ìfẹ́ dárúkọ yín bí báyìí ni o. Bàbá Kọ́lá, mo mọ orúkọ yín, mi ò fẹ́ dárúkọ yín bí. Ẹ sọ pé èmi lágbájá, ó bá wòye orúkọ ìyá yín bọ̀ tí orúkọ tá a mọ̀ sí yẹn, orúkọ táyìn jẹ́ nìkan fi sí. Ẹ ní mo gba Jésù Kristi gbọ́, ọmọ rẹ nìkan ṣoṣo, ẹni tá a fi ẹ̀mí mímọ́ lóyún, ẹni tá a bí nínú Maria Mọ̀ndíá, ẹni tó kú tí a ti sí. Bàbá, ẹ gba Jésù sínú ayé yín, Jésù nìkan ló lè gbà yín. Ẹ ká ọwọ́ yín sókè síbẹ̀, bàbá, ẹ ká ọwọ́ yín sókè síbẹ̀. Láti èní lọ, bàbá, ẹ má ṣe bímọ o, ẹ gba Jésù o. Tọ́wọ́ ti mú orúkọ, ẹ mọ̀ pé àwọn ọmọ Jésù yẹn mọ̀ pé wọ́n lágbára jù lẹ́yìn kan ti rí ní ìsìn. Gbogbo àwọn tó ń mú wá náà, gbogbo èèyàn ló, àwọn tó ń kọ́lé ń kọ́lé, àwọn tó ń ralẹ̀ ń ralẹ̀, promotion lọ́tún lọ́sì, àwọn tó tẹ̀ ní wọn ò ní bímọ. Ìkan bímọ lọ́sẹ̀ tó kọjá ní London, wọ́n ti ṣèkó mọ́, ọkùnrin lòun náà bí, wọ́n ṣèkó mọ́ ayé ní weekend náà, ṣèkó mọ́ party ayé gbọ́ ọ̀run mọ̀, gbogbo ẹ̀ la rí lórí social media. Babalábúlé èyí tó torí ẹ̀ gan jáde ní gbogbo gbangba wálíà, ìyẹn kọ́lé, wọ́n kọ́lé, ilé ọ̀fẹ́ ló gbà mí báyìí, mi ò rí irú Ọlọ́run rí, ilé ọ̀fẹ́ ló gbà, wọ́n tún fún mọ́tò, ó tún níṣẹ́, owó ẹkú bisikí ló tún síta, ó tún ti gbalẹ̀, ó gbalẹ̀, ó tún gbà nǹkan míì, ó tún gbà nǹkan, ó tún gbà nǹkan, ó tún lọ lu òyìnbó, àbí ìlú òyìnbó, ó lọ lu òyìnbó Tanzania, ó travel náà ní ilé ìdáná ilé ìdáná. Àti ẹ̀rọ owó bisikíìtì, owó bisikíìtì àti ẹ̀jẹ̀ owó lọ́lẹ́ níta, owó àjẹ́ níwọ̀n pléènì lójú babalábúlẹ̀. Babalábúlẹ̀ wọ́n fojú ẹ̀ gbolẹ̀, ilé ọ̀gẹ́rẹ́ wọ́n fojú ẹ̀ gbolẹ̀, wọ́n kọ́lé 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 kọ́lé. Ètò tó jẹ́ pa wọn, wọ́n ń pè pa wọn, ẹ̀mọ ọmọkùnrin ti bí yẹn tó ló ń gbé korodu, tó ló wà gbẹ̀rígbẹ̀, ẹ̀rí pé ẹ̀ náà tún kọ́lé, ó tún ralẹ̀, gbogbo wọn kọ́lé, wọ́n ralẹ̀, àwọn èèyàn kọ́lé, wọ́n ralẹ̀, everybody ló ń ṣoríire. Èmi gan nù container tí mo gbé wá yìí tán, inú container tí mo yìí, ẹlẹ́dìí kálá where I dey live now. Èpè yìí pọ̀, èpè yìí pọ̀, èpè yìí pọ̀. Àwọn ọmọ wọn tẹ́ ẹ bá àwọn ọmọ mi ta lórí ẹ̀yin wòlé rí profile, ẹ̀yin lẹ́wọ́, ẹ̀yin tá máa ń wo orú kíní profile àwọn ìgbà náà inú status, ẹ̀yin wòlé rí status dọ́tà mi gbòǹbọ̀ ní Nàìjíríà, ẹ̀ rí gbogbo wọn ni Canadian ni wọ́n, gbogbo wọn bó ṣe ṣe pálí wọn rè, Canadian, Canadian, Canadian citizen. Ọmọ bàbá lábúlé, ọmọ ọmọ bàbá lábúlé, ọmọ ọmọ Amẹ́ríkà ló passport, ó dúró gbà pálí, kíyàn lọ gbà pálí, tó bá dúró gbà pálí, ó dúró gbà monetization. American citizen, American citizen ò sí pálí, ọdún kan ìgbà tó sọ hospital, ọdún kan pálí o. Ńgbà táwọn ya nínú òyìnbó bá gbà ẹni orí yóò dilé ọ̀rọ̀ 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 ọ̀rọ̀, ọdún kan pálí mo gbé yéé. Jésù mi o, Jésù mi o, no rushing, no rushing. Ẹ bá gbọ́, ẹ bá rántí ìlú mẹ́rin lọ́nà máa ti ṣe ìsọmọ lórúkọ pàjáwìrì rọ̀bì ṣe kan ń gbà tá làmù ti bẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ nígbà tá làmù fẹ́ blo ẹni orí yóò dilẹ̀ lọ́ba gbéra ló pàdé, ó ló pàdé, ọ̀rọ̀ ọ̀gbẹ́ pàdé wálé, ọ̀lọ́ ọ̀gbẹ́ pàdé wálé, ẹ̀lọ́ wọ́n fi kọ́ra mọ́, ó ti délé, wọ́n délé náà sọ máa ń pè à, ó màmá máa lọ́wọ́ màá ní iṣẹ́ kíní kò máa rọrùn àti èrò ẹnì kan máa débi wá gbà pálí pálí kò lè lọ bẹ́ẹ̀ yẹn, kò lè lọ. Bá mi fún wo, bá mi fún lówó 1,000, ó ti yọjú síbẹ̀ yẹn. Èrò ẹ̀ ní pé bóyá ọmọ ìbò bí wàá ti dúró, kò gbà, kò lè dúró torí pé owó tó fi sanwó ọsibítù, ẹ mọ̀ pé kéènà àwọn ná aláàmú ti búlò, ó ti dún gbàmù. Ẹ mọ̀ pé ẹ̀ṣà nígbà tí ìrìn àná sí pé a máa ṣe kò mọ ní ìlú báyìí, ìlú báyìí, ìlú báyìí, ìlú báyìí, ìlú báyìí, ti ka oríṣiríṣi. Kí ló fa emergency landing ní Nàìjíríà? Kí ló fa emergency landing? Kí ló fa emergency landing? Kí ló fa emergency landing? Kí ló fẹ́ cause ní lọ́kàn tìyín náà? Kí ló fẹ́ fa emergency landing? Ẹ ẹ̀yin ò kì máa notice kan. Kí ló fẹ́ fa emergency landing?
Nígbà tó ti jẹ́ pé citizen ẹ gẹ̀ citizen is ó ti ọ̀rọ̀ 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 kí ló bá emergency landing no, ẹ máa rí nísìnyí o. Ẹ jẹ́ kí ohoho Ayọ̀mí ti dé lálàlàlà, ẹ jẹ́ kí Ayọ̀mídé fẹ́ máa bọ̀. Mo ti ẹ̀jẹ̀ rí yẹ bí yẹn ṣe máa ṣe pálí ẹ̀rí jọ prince ọkọ mi Àjọkẹ́, ojú burúkú ò ní wù ẹ̀. Bá mi ṣe pálí yẹn, tó bá ṣe pálí yẹn bẹ́ẹ̀ ṣe máa ṣe rè lúlúlúlúlú. Ayọ̀mí ti dé. Ẹ wá mú ti ìlú lọ́hùn, ẹ bá gbà ibùn kankan ẹ̀ tó kúrò ní Nàìjíríà níbẹ̀ yẹn, ẹ lè tún gbà ti Nàìjíríà fún ní kíní ní ọ̀dọ̀ yín lọ ní Canada, ẹ gbà ti Nàìjíríà. Àǹtí mi alámàlà, àǹtí mi Àbẹ̀yìn, ọmọ àti àwọn èèyàn wà wà ń bẹ̀yìn, ẹgbà ti Nàìjíríà fún kán lẹ̀ kẹwàá bá mi kó mọ bàbá ẹ̀ náà kó pé wọ́n lù wọn káwá kó pálí mẹ́ta ọmọ. Ó ló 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 ayọ̀ mi, gbogbo ẹni tí inú yín dùn lórí ọmọ yẹn, ayọ̀ yóò máa ní di ìbànújẹ́. Àní lálẹ́ àná, ṣé mo pè lánàá Sunday, ẹ mọ̀ pé mi jáde ní lálẹ́ àná, inú mi ti mo kàn jókòó ní, ó ti rẹ̀ mí, ẹ̀ mo ti rẹ̀, mo kàn jókòó, mo kàn ṣé ẹ bá rí pọ́n bá lọ́mọ lọ́ bá ní Priscilla bímọ, mo kọ́kọ́ ní ah, mo wá ní ẹjẹ́, mo bá lọ orí page ẹ̀, mo lórí TikTok, mo lọ kí ni màmá ẹ̀ ni mo rí, mo ní ah, ọmọ ti dé, Jésù o. Tẹ́ ẹ bá rí tí mo bẹ̀rẹ̀ ah, mo bẹ̀rẹ̀ sí bá àdúrà báyìí, mo wá ń sunkún ah. Tẹ́ ẹ bá rí omi tó ń dà lójú mi, gbogbo mo kàn sunkún, ara mi ń bọ̀ báyìí pé ah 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 ah, àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ọba tí a pè tó ń jẹ́ gẹ̀gẹ̀. Mi ìṣeré o, omi ẹ mọ̀ kéèyàn kò ń ṣe lánàá. Àwọn ọmọ mi tí n bá sọ fún yín pé lánàá yẹn, àwọn méjì mo bá sọ̀rọ̀, mi ì lè bá àwọn tó kù sọ̀rọ̀ torí I was so moved. Mo kàn ń sunkún ní pé ṣé bẹ́ẹ̀ ni iṣẹ́ ìwọ Ọlọ́run tóbi tó. Àyẹ̀bẹ̀rẹ̀ àdìsá ní lónìí, tó bá tẹ̀ jẹ́ ọ̀gọ̀ngàn ló bí ọmọ, ṣé ó lè tó ìwà aláìṣe wá pọ̀? Mo máa sunkún gan máa ní torí mo kàn ń wò pé ah ah, kéèyàn kan ti ah alva alva ẹdùnà ẹdùnà. Tẹ̀yìn bá máa ń pa àwọn kan ń ṣẹ̀sìn, ta ló ń ṣẹ̀sìn lọ́wọ́lọ́wọ́ báyìí? Ẹdùnà, ta ló ń ṣe ẹ̀sìn awọ́rò? Ta ló ń ṣẹ̀sìn tí ò ní ẹ̀sìn, tí ò ní pààtì? Ọ̀ ń tẹ̀ ojoojúmọ́ àwọn èèyàn bá ń fi mọ́ fún bọ́n ṣe ń ṣe pátì náà pé gbogbo wọn wá ń fi mọ́ fún, gbogbo èèyàn ń fi mọ́ fún. Ó ń béèrè àwọn spíkà, àwọn tó ń jáde fún wọn dà, àwọn kinní kan tó ń jáde lánàá dà, àwọn kinní kan náà dà. Ah, ìwọ ló léèyàn. Ẹni tí wọ́n sọ yẹn, èrò tó wà lẹ́yìn ẹ̀, ìwọ ló léèyàn gidi lára. Gbogbo èèyàn ti sá fún ẹ, kò sí èèyàn kankan ládùn ẹ mọ́. Àwọn ta ni àwọn náà dà? Àwọn èèyàn náà dà? Ṣé ẹ̀rọ tí mo fi wọ̀n white eléyìí nìkan 50,000. Ah, wéró wéró lẹ́yìn yẹn o, mi dọ́là ìwà rẹ, ìwà ló dáa jù. Pìtìpìtì ayé ti bá bẹ́ẹ̀ ni. Ó rí bó ṣe wá rí orí jálajàla. Ta ni wọ́? Ta ni wọ́? Ìjọ tó ti ń kó àwọn kíná tí ń pè pàǹtí ẹ tó ń kó jáde, ó yẹ kó o ti pààrọ̀ wọn náà. Ó yẹ ká àti rẹ́ni sọ pé kí ló ń bẹ̀ yẹn, kò sẹ́ni máa rà lọ́wọ́ ẹ tí wọ́n ti mọ̀ pé ìkà nìyẹn, ìkà nìyẹn. Gbogbo èèyàn ló fẹ́ máa de yín mọ́. Ó fẹ́ ẹ̀kan ní à ẹ àwọn tó ń hèlì ẹ, mo wo gbọ́n àwọn tó ń hèlì ẹ báyìí, mo fa wo mo fara balẹ̀, mo lọ wo bíi profile àwọn bíi méjì, mo lọ, mo fi Ọlọ́run búra, wọ́n dúró, àwọn yẹn dúró tiẹ̀ láti bá yí ẹ jẹ́. Ẹ̀rù tí ẹ̀ ń bá mi gan, tí ò bá já àwọn set àwọn ẹni tó máa ń bú gan, tí ò bá já àwọn yẹn náà change profile tó fi wá, tó wá fi ń finger brain yẹn bẹ̀, wọ́n finger brain yẹn gidi. Ìwọ fúnra ara ẹ ló ń wo, tó bá ti yá ẹ, tó kò tí ì yá ẹ ní, tó bá ti yá ẹ fúnra ara ẹ, fúnra ara ẹ báyìí ló máa pokùnso kò kàn wá ń bí, torí èèyàn lè máa hùwà bí wèrè bó ṣe ń hùwà yìí kẹ́mi ẹ̀gùn. Fúnra ara ẹ, fúnra ara ẹ ni ìwọ débi ìbáwọ̀ bẹ̀rẹ̀. Ìwọ kọ́ ló máa sọ bí téèyàn máa ju, ìwọ kọ́ ló máa sọ bí téèyàn máa dúró sí for 50,000 kọ́lọ̀, àwọn kọ́lọ̀ díẹ̀ ní 45. Ìwọ kọ́ ló máa sọ bí tá a máa dúró sí. Àwa tí mo bí wo ẹ̀yẹ ṣẹ́jú sẹ́rò, èrò mọ bí tó ń lọ. Ìwọ kọ́ ló máa ṣó o tiẹ̀ rí ìtò sọ yìí. Mo fi Ọlọ́run búra, èyí tó wá wà yìí, everybody gan ti dúró, gbogbo èèyàn ti dúró, kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn lọ̀rọ̀ tó wà lẹ̀, everybody ti dúró. Ìyí tí wọ́n ṣe yẹn, wàláì, máa sọ fún ẹ pé ò lè èèyàn kankan. Tó bá ti tó stage tó bá yẹ pé kínní, àwa fẹ́ mọ ẹni tó, àwa fẹ́ mọ àwọn tó ń support yẹn, àwọn tó ń fún, àwọn tó wà ní ìjọba tó ní pé kò ní ìṣòro lẹ̀, wọ́n ti dúró lórí pé ẹnìkan àwọn fẹ́ fi ṣẹ̀sìn yẹn, àwa fẹ́ mọ ẹni tó ń support yẹn. Ṣé o ti lè mi ọba lè Elizabeth, èmi gan máa kúrú máa bẹ̀ dọ́gba ní ìta àjọ wàyí, ní ìta àjọ wàyí. Tó bá ti dijọ́ tó o bá ti ń bọ̀ ní mo ti ẹ̀ jẹ́rìí sọ fún àwọn máa jọ dé airport ni, a máa tò dé bẹ́ẹ̀ ni tí.
Tí ò sí nǹkan kan tẹ́nìkan máa ṣe fẹ́nìkan nù. Ìwọ játijàti, ìwọ tó yẹ kíjọba ti bá wa mú so. Àbò ń ṣe alẹ́ nu àwọn ta láti ibo síbo. Ó máa tiẹ̀ máa ń karẹ̀ ẹ̀kọ́ èèyàn pàtàkì o. Ó lè sin, ó lè wo mọ́. Ṣe bó lọ́mọ yẹn máa kú toyúntoyún? Ọlọ́run máa dojú tì ẹ̀kẹ́, iṣẹ́ ẹ̀ máa bàjẹ́. Ọlọ́run ti dojú tì ẹ̀ báyìí bámúbámú. Ọlọ́run ti dojú tì ẹ̀ bámú. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ kí Ìyábọ̀ kó gbé ọmọ ẹ̀ lé ọmọ yẹn ti ẹ lọ follow Prince ọmọ wa ni. Ẹ mọ ya bí ọmọ tó bí ọmọ yẹn ni. Ṣe rò pé Priscilla nìkan ló gbóyún yẹn? Àjọ pọ̀ tá a jọ ròyún ẹ̀. Àwọn obìnrin wọ́n support ẹ̀ gidi. Kẹ́ ẹ̀ lè mọ bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ètò. Mo ń ṣe prayer tèmi jẹ́ pẹ̀lú àwọn ọmọlà. Àwọn obìnrin méjì ló wọlé. Tọ́ bá ní káwọn àjẹ́ mẹ́ta wá, bá a ṣe máa pé nìyẹn. Mẹ́ta ni wá. Àwọn obìnrin yẹn, wọn ò rí mi rí. Ìkan Abẹ́òkúta, ìkan wá láti bóyá Gàndò. Àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n. Ìkan bọ̀tà Abẹ́òkúta nìyẹn ti jí wá. Wọ́n bá mi bẹ̀ ni. Wọ́n máa wọlé ìyá Prince náà kọ́ sọ. Ṣé mo pè wọ́n tẹ́lẹ̀ pé kọ́ pé ìyá Prince? Wọ́n wọlé ìyá Prince náà sọ. Ẹ kú ewu ọmọ o. Kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tó wọlé yẹn pẹ̀lú ọkàn kan, pẹ̀lú ọkàn, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tó fẹ́ràn ọmọ yẹn dénúdénú náà ti ẹ̀ èrò pọ̀ rẹpẹtẹ. Nǹkan kò lè ṣe ọmọ yẹn. Rakim Ayọ̀mídé, nǹkan kò ní ṣe. Gbogbo ẹnikẹ́ni tó bá ní pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ṣe ti rí bí àwọn oníbàárà yẹn ṣe rí báyé yín? A máa gbé yín padà sórí wíṣíà. Ẹ máa padà sórí wíṣíà. Àwọn ọmọ yín wọ́n máa darọ́, a máa gbé yín sínú wíṣíà. Báyé yín ṣe máa rí nìyẹn. Atọrọ fún yín ní ìhun tá a dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa tọrọ, ẹ máa sọ nǹkan tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi nìyẹn. Bí ibi wọ́n ṣe máa end ayé wọn nìyẹn. Bó ṣe lè wù kí wọ́n pọ̀ tó, wọ́n máa end. Ọlọ́run máa gbé ìṣòro tó tóbi ju ọjọ́ orí wọn lọ, tí wọ́n máa end ayé wọn sórí wíṣíà. Ọlọ́run máa gbélé wọn ló máa gbélé wọn lọ́wọ́. Àfi tí wọ́n bá fi ọmọ Priscilla yẹn sílẹ̀, àfi tí wọ́n bá fi Priscilla sílẹ̀. Ta ni Priscilla ṣẹ̀gùn yín? Ta ni Priscilla fọ́ ló promise ọmọ ẹ̀ marriage tí ò fẹ́? Kí ló dé? Béèyàn bá sùn, ó máa ń nísinmi ni. Téèyàn bá jí, á jẹun tó dùn, á bomi sára. Kí ni Priscilla ṣe fún yín? Ẹ fọ ọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ fi ọmọ ọlọ́mọ sílẹ̀. Ilé ayé ni gbogbo wa wà, gbogbo wa wà bí ojú òdò anybody. Gbogbo story tẹ wá ń gbé wá, ìkòkun àwa ń bí. Story tẹ gbé wá, oníkálukú ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa la rí nǹkan tó ṣẹlẹ̀. Everybody lórí tí tó ṣẹlẹ̀, àfi táwọn bàbá yín dá sí ń bẹ̀. Ẹ má gbé format wèrè kan wá bá wa bí. Bẹ́ẹ̀ gbé format wèrè kan wá, everybody, ẹ jẹ́ mẹ́ta bastard ìyà nínú ìlú yìí. Ẹ jẹ́ mo yóò yà, ẹ jẹ́ ìyá láyà yà. Àti ìbẹ̀rẹ̀ àwọn ẹni ẹ wò, èmi ọba tí n bá bá yín tara bọ̀, gbogbo yín máa jẹ mo yóò yà. Ẹ̀yin ìka dédé yìí, ẹ̀yin ìka bátẹnijẹ́, ó lè ó wá ń yí, ó mú gbogbo ẹlẹ́mọ̀ ẹlẹ́mọ̀, ó mú gbogbo ẹ̀, ó mú mọ́ra wọn. Kọ́lẹ̀ ló ń jàjẹ́ nìkan, kọ́lẹ̀ ló ń jàjẹ́ nìkan. Mo sọ fún ẹ, òjò tó ṣú dẹ̀dẹ̀ yìí, tó bá rọ̀ lé ẹni tó ló máa rọ̀ lé lórí yẹn, máa kúrò lórí social media fún yín. Tí ò bá ṣe ẹ̀sìn yẹn délẹ̀, wàá mọ̀ yìí pé àwọn kan ń sin Ọlọ́run lóòótọ́. Èmi wo bí mo ṣe wà yìí, èmi gbé àpótí ti ayé ẹ̀, èmi dúró tiẹ̀, mo gbé àpótí ti ayé ẹ̀. Wọ́n mọ játi játi rédèrèdè yìí, ìkà, ìkà bàtẹnijẹ́, ìkà bàtẹnijẹ́. Kí ni problem ẹ? Kí ló ń ta ẹ́ lára? Kí ló ń ta ẹ́ lára? Lẹ́sẹ̀kẹsẹ̀ countenance ẹ̀ ti change immediately tó gbọ́ pọ́mọ yẹn bímọ. Countenance ẹ̀ change. Mo sọ fún ẹ, o ò ní jẹ́ tán. Ìwọ o ò ní jẹ́ tán, wàá lò ní ṣerú ẹ̀ mọ́. Abatẹnijẹ́, onílara, ìkà. Ta ló pe láì yìí? Ẹjọ́ torí ọlọ́yà bá mi ṣe ẹ mọ àwọn tí kíní tó ti bẹ̀rẹ̀ o. Kí ló dé? Onílara ẹ̀dá, ó tún ti ṣiṣẹ́ padà. Ẹ fi fóònù lẹ̀ this time. Ó dàbí kórìí ẹni kíní yẹn wà. Ẹ ó dàbí ìmọ̀, ó dàbí kórìí ẹni tí YouTube wà. Ó ti ṣiṣẹ́ lọ. Onílara ìkà, onílara ìkà, abatẹnijẹ́. Ó rò pé àwọn èèyàn máa sá fún ẹ, kò sẹ́ni máa sá fún ẹ bí. Kò sẹ́ni olóhùn bọ̀ fún mi. Ó yẹ kó o ti dé. Èmi retí ẹ lójoojúmọ́. Ó yẹ kó o ti dé. Kò sí tó máa ṣe fẹ́mi bíbá. Kò sí wo. Mo sọ fún ẹ, mẹ́tàlá yà lájà ẹ̀ tó bẹ́ẹ̀. Kò tí ì sí tó máa ṣe fún mi níbí báyìí. Tó o bá bú mi lásán, kò kàn dé bá ńlá, kò sí, kò dùn mi. Mo ti sọ fún ẹ, tó o bá fi wá fún àwọn ọmọ mi, wo wà lóò béèrè tó bẹ́ẹ̀. Ẹ ó mọ̀ pé mi ti dúró díẹ̀, èmi dúró díẹ̀ gan ni o. Tó o bá fi wá, tó o bá fi la ojú tó o wá fún àwọn ọmọ mi, wà lóò béèrè tó bẹ́ẹ̀. Ìwọ ìkà burúkú, olè, olè, olójú wo kò wo kò gbogbo nǹkan, gbogbo nǹkan, ọ̀rọ̀ gbogbo gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí àlábàáhùn. Tọ́ba ló ń parọ́, òun ni. Tọ́ba ló ń jalè, òun ni. Ó ń ṣàbòsí ọ̀rẹ́, òun ni. Ó ń ṣèké orogún.
Ó ń ṣàbòsí ọ̀rẹ́ o. Ọ̀rọ̀ gbogbo gẹ̀gẹ̀, gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí àlá ìwọ nìkan ni. Oríṣiríṣi náà ń gbé wá fún ní gbogbo ìgbà. A máa gbé format wèrè wá bá wa. Ohun àwọn táwọn ń ṣiṣẹ́, àwọn táwọn ń ṣiṣẹ́ pẹ̀lú onílé, oníṣẹ́ kan lẹ̀kùn, oníṣẹ́ kan lẹ̀kùn. Ìjọ ẹ̀ tí ń kó jẹ ẹni mélòó ló rà, mélòó náà rà lọ́wọ́ ẹ̀? Kò sẹ́ni máa rà lọ́wọ́ ẹ̀ torí pé olè ní ẹ, olè, olè money miss road. Ẹ rí tí mo wà, ẹ rí tí mo ṣe, ẹ rí àtẹ̀tà wà, ẹ rí kíní kan, ẹ rí bàtà mi, ẹ rí kíní kan. Yóò ní wẹ́ẹ̀tì wo abẹ́ẹ̀gì Abuja. No, no, don't let that woman call me o. Òun nìkan ní gbogbo ẹ̀ ṣéṣeṣe. Ẹ raṣọ ẹ rí bàtà ẹ rí kíní kan. Ọmọ ìjọba ẹ̀rí tó ń jáko sáyà, àwọ òkú ẹ̀jẹ̀. Kí ló ń kí mo wí? Àwa òkú ẹ̀jẹ̀. Èmi, somebody like me, àwa kan wà, àwa òkú ẹ̀jẹ̀ rárá. Àwa kan ò tiẹ̀ rán iṣẹ́ sẹ̀. Kó o fi bàtà kó jẹ́ gold, kó o fi pure gold, pure gold ni mo sọ, kó o máa fi pure gold kó o fi rán gbogbo aṣọ látòrí délẹ̀, kó dẹ̀ jẹ́ pure gold ní gbogbo aṣọ tó ń wọ̀, kó o má wọ normal aṣọ táwa ń wọ̀ mọ́. Mo fi kí tóbi Ọlọ́run búra, o ò jẹ́ nǹkan kan lójú somebody like me. O ò lè jẹ́rú àwa kan lójú. Àwa kan ò kó ẹ̀jẹ̀, àwọn kan lè kó ẹ̀jẹ̀. Èmi ò gún ẹmu. O ò sínú tẹ́gbà wa tá a lè fi gún ẹmu. Ó ti sọ wa nù, ó ti sọ ṣe nù, ó ti sọ̀rọ̀ ẹnu nù. So kò sí nǹkan tó fi jẹ́ nǹkan. Ó lè jẹ́ nǹkan lójú àwọn ẹlòmíì. Oníkálukú ló máa lé èèyàn tẹ̀, ó ti di dandan. Mi ní kó má lè ó á lò lè lé èèyàn tiẹ̀ bọ́. Èmi sọ fún ẹ pé ò lè ó jẹ́ nǹkan kan lọ́dọ̀ ọ̀rú tèmi. Kò sí ohun tó o lè fi ṣòwò, kò sí nǹkan tó o lè fi ṣe yìí lọ́dọ̀ ọ̀rú tèmi. Mo wù ẹ́ bí mi ò ṣeré. Èralẹ̀, èèrà, èralẹ̀, ó ní ìlọ́dọ̀ mi jù ẹ lọ. Ẹranko ó ní ìlọ́dọ̀ mi jù ẹ lọ. Wọjá ìjà sí ìwọ rédèrèdè. Ta ni wọ? Ta ni wọ? Kí ló ń bẹ ń gbó tó ń dúnmọ̀ wúru mọ̀ wúru? Tó bá máa panijẹ, kó panijẹ. Tí ò dẹ̀ panijẹ, kó yẹ dúnmọ̀ wúru mọ̀ wúru mọ̀. Ẹ lè dúnmọ̀ wúru mọ́ mẹ́ni anybody níbí báyìí. Kò sí anybody yín tó lè dúnmọ̀ wúru. Mo fẹ́ wojú ẹ tí ẹ̀ ń fèlè ara yín ká mọ bẹ́ẹ̀ ṣe tó sẹ̀. Ẹ ń fèlè ara yín. Àwọn ta ló ń bá wí? Ta lẹgbẹ́ níbí báyìí? Ó máa ṣe náà ni àwọn tó ń ranjú, tó ń rankù. Àwọn èèyàn fẹ́ bẹ́ẹ̀ ṣe, ó náà ṣe bẹ́ẹ̀ ṣọ́ ṣe. Ó yẹ káwọn èèyàn ẹ tag bẹ́ẹ̀, tag ìyàwó ẹ bá mi pè wọ́n. Àwọn ló ń pè. Ó mọ̀ ṣe náà ni wọ́n fara wọn ẹ. Gbogbo wọn ò lè fara wọn ẹ, wọn ò lè bẹ́ẹ̀ ṣe torí wọ́n ti mọ̀ ẹ́ níkà ẹ̀dá. Ó yẹ ní Davido títí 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 tí. Ṣé Davido dẹ́ lò? Davido lè dẹ́ lóhùn torí kà ní ẹ́. Ṣebí wọn náà ló wá bí báyìí tó wá bọ́ sórí social media? Ìwọ ló wá tó wá analyse aṣọ tíyàwó Davido wọ̀. Ó ti gbàgbé ní, ó ti gbàgbé ní. Ìwọ náà ló wá analyse gbogbo ẹ̀. Òun ló máa oníyàwó àṣẹ, òun ló máa analyse aṣọ. Onílé akọ́lé báyìí, òun ló máa analyse ilé, analyse block. Òun ló mọ̀ ṣe jù láyé. Orí kí ẹni ó dàbí adìyẹ tó kó sínú omi gbóná. Egbèrègbèrè kú. Ta ni wọ? O ò ní level lọ́dọ̀ tèmi o. O ò ní level o. You are nobody. Mo ti sọ fún ẹ. Ṣé o mọ̀ pé September mo dá fún ẹ? Game mi àti ẹ máa bẹ̀rẹ̀ September. Kóṣù September yẹn tó parí, game mi àti ẹ á bẹ̀rẹ̀. Máa jẹ́ kó mọ̀ pé ìyá alájà ẹ lójókòó síbí báyìí. Èmi máa fi téèyàn fi ń jẹ́ ọ̀gá, máa fi wọ̀n ẹ̀sẹ̀. Tèmi ò bá shut up ẹ lórí ẹnu lórí social media, kó lọ́ máa lè ní mí. Ìwọ ọmọ játi játi rédèrèdè. Àwọn talẹ́gbẹ́ ń bí báyìí, talẹ́gbẹ́ ń bí tó bá máa tó bá àwọn olóhùn ṣó rẹ̀ gẹ̀ fún, àwọn olóhùn ṣó rẹ̀ gẹ̀ fún bí. Talẹ́gbẹ́ ń bí báyìí? Ìjọ tèmi ti ń sọ bẹ́ẹ̀, mo ti ó ṣe wá fọlọ́pàá mú mi. Ó yẹ kó wá fọ. Èmi retí ọlọ́pàá ń bí báyìí. Èmi retí ọlọ́pàá ojoojúmọ́. Mo wá sí ṣọ́ọ̀bù mi. Thursday nìkan ló jẹ́ pé ilẹ̀ máa mọ́ dáadáa tó dé. Ọjọ́ tó kù báyìí máa ti wà ní ṣọ́ọ̀bù. Ó yẹ kó ti wá fọlọ́pàá mú mi. Bọ́n máa gbé wọn láti federal, gbé wọn káàkiri. Ó ṣe wá mú èmi tí wọ́n bá jọmọ kọ̀? Ó yẹ kó wá mú mi nà. Ọmọdé ìjà tí kó o tó mọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ kóra yọ, wàláì, mo fọlọ́n búra, èmi ni màá tú àṣírí gbogbo fún gbogbo àgbáyé. Ìkà, abatẹnijẹ́, olófo, olófo. A máa nẹ́nìkan bínú, wọ́n bínú olówó, wọ́n bínú ìwà owó tó ní lọ́wọ́ náà dà. Pàǹtí pàǹtí kò sí inú mi, kò sí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ rà lọ́wọ́ ẹ̀ pé ṣe kéde dání ilé ìgẹ̀. Wọ́n ti rà, wọ́n ti wá rà lọ́wọ́ ẹ̀, wọ́n ti rà lọ́wọ́ ẹ̀. Mi mẹ́ni wáyé tí mi mẹ́ni wá bíbà tó fẹ́ sanwó nù, mi mẹ́ni fẹ́ sanwó nù bí orí ìwọ àti tani àbórí ẹ̀ dàrú. Ta ló ń bẹ́ẹ̀ tán? Ó rò pé mi bẹ́ẹ̀ ṣe, èmi ò bẹ́ẹ̀ ṣe ń bíbà. Bó bá ti gbórí burúkú wá, ikú pa ẹ́. Àbó ṣí èrè ọmọ tún sọmọ lọ́mọ, o tún bọ́ sa, o tún bẹ̀rẹ̀ sí ní máa brag lórí ọmọ táwa bí ọmọ tí náà wá ń dùn lé lórí. Ah, oh, ayọ̀ mi ti dé lálálálálá ayọ̀. Ìwọ náà wọ studio, ṣe bọ́lá máa wọ studio, wọ studio ká tiẹ̀ mọ́rú orí tó fẹ́ kọ jáde. Bó o bá wọ studio, tí ìbá wọ studio tiẹ̀, kó lọ́ máa lè ní mí. Ẹ̀yin èèyàn, a máa lọ studio. Tó o bá ti gbórí jáde, tí ìbá sórí jáde, kó lọ́ máa lè ní mí. Ìwọ àti ta ni àwọn olùbá fún àwọn oníṣẹ́ tiẹ̀ ń bíbà? Tó o bá wọ studio, tí ìbá wọ studio tiẹ̀, kó lọ́ máa. Ìwọ mo rí kọ ni. Tí o bá jẹ́ṣẹ́ tíátà, ta ló máa bá rúwọ ìṣe? Ìwọ mo rí kọ ni, ìwọ mo rí kọ ni. Ebi tí n bá mú mic dání báyìí, kọrin, kó o kọrin fún mi.
Máa torí tiẹ̀ wọ studio. Àwọn ta ni ìwọ lè sọ pé ẹ tí kinní kan bá kan rí ìwọ àti kinní kan? Mo tẹ kí ló kàn mí àtìyẹn? Ohun tí Portable wá lórí, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ni Portable wá ṣe ní ọ̀rọ̀ tiẹ̀? Ohun tó ń wá lórí, bó ṣe yẹ kó rí fún nìyẹn. Tó bá jẹ́ ọmọ tó ń gbọ́ràn ní irú Portable, Portable, ìwọ ọmọ Abẹ́òkúta, ìwọ ọmọ Abẹ́òkúta, ìwọ lọ inbox ọmọ pọ́ ọmọ rádaràda. Tó bá fi gbé nǹkan kan ẹbẹ̀, tó bá fi jẹ́ kí n tó lọ jẹ́ pé o ti lọ bá sọ̀rọ̀ owó, tọrọ lọ́wọ́ ẹ̀, Portable, máa fojú ẹ̀ rí, máa fojú ẹ̀ rí, máa bò. Tó bá ti lọ tọrọ owó lọ́wọ́, torí pé kíní ẹgbà ẹgbà òkì gbàgbàkúgbà, ẹgbà òkì jẹjẹkújẹ, ọmọ játijàti rédèrèdè. Ìwọ jẹ́ èèyàn ni, ìwọ lẹ́nu tó lè fi sọ̀rọ̀ sí Portable. Ìwọ àtẹ no. Anyway, ẹjọ́ máa báyìí tó yẹ òtí ẹ̀kàn mi ná. Tèmi ìtẹ̀mí fẹ́ sọ ọmọ táwa bí yẹn ni tínú wa ń dùn sí, ọmọ táwa bí tínú wa ń dùn sí ni. Wọ́n á ti mọ̀ èmi ò ráyé orí burúkú. Ìgbà tó bí tiẹ̀ táwọn èèyàn tán kúrú tán bẹ́ẹ̀ dọ́gba. Mo èmi bọ́ta, mo ṣe show tí mo ní kàn fi ẹ́ lọ́rùn lẹ̀, wọ́n ṣàrí pọ́nmọ iṣẹ́ ìbímọ ni. Ẹ má dà á láàmú náà. Show yẹn sì wà ń bẹ̀. Tí ò bá jẹ́ mi ò láì kí máa dárúkọ ẹ. Show yẹn wà ń bẹ̀ tí mo fi ní káwọn èèyàn fọmọ ilẹ̀. Èmi tẹ́mi tó bá ti jọ́rọ̀ ọlọ́mọdé báyìí, mi mọ wá, mi ò fẹ́ káwọn èèyàn máa dà àwọn èèyàn láàmú. Èmi dúró, mo dúró, mo ní wọn gbọdọ̀ dẹ̀ láàmú. Kí ló dé? Tó bá ti ẹ̀ṣẹ̀ yẹn filẹ̀, ẹ wo tọmọ wẹ̀. Mo bọ́ sa, mo sọ̀rọ̀ játi játi ẹ̀dá bọ̀wá rẹ̀ kẹ́ kinní kan, Ìyàbọ̀ ṣe kinní kan, ọmọ ẹ̀ ní kinní. Àbórí ẹ burú ń bí, àbó ṣí èrè. Kí ni Priscilla ṣe fún ẹ? Ojoojúmọ́ lòun wá fún, lòun wá fọkọ ẹ. Ọmọ yẹn ò dẹ̀gbin. A tún wá gbé jáde, a ní kọ́wọ́ kan tó ṣe fóun, kọ́wọ́ kan tí ṣé Ìyàbọ̀ ibo ẹ lọ gbé ibi tí Ìyàbọ̀ tó ti Ìyàbọ̀ ti lọ blog ẹ̀ tí gbogbo ẹjọ́ wèrè tó rorò tó rò tí òkú yìí, ẹ lọ gbé jáde. Tó a máa gbé comment jáde báyìí, unknown comment ni. Ṣé Ìyàbọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé Ìyàbọ̀ ṣe ṣó fún ẹni? Ṣé Ìyàbọ̀ ṣépè fọmọ ẹni? Nígbà tẹ́jọ́ ń búra yín, ìyẹn ti kọjá, ti ṣe yẹn ti kọjá kẹ́ ẹ̀ tó lọ kóòtù. Lẹ́yìn ìgbà yẹn, ọmọbìnrin kò dùn pín, ó ń wò ní gbogbo ṣe ṣe kò dùn pín. Ó dẹ̀ wá ń wá lójoojúmọ́, ó dẹ̀ ń ṣe bí ìgbà tẹ́ pé ìwọ ló kó wa jọ síbí báyìí. Ó ń ṣe bí ìgbà tẹ́ pé ìwọ ló kó wa jọ fún síbí báyìí. Tí n bá torí ẹ wọ, tí n bá fi torí ẹ ra plane ticket, tí n bá torí ẹ lọ sàbújá, kó o mọ̀ pé o ti dáràn. Kò sígbà tí mi ní torí ẹ lọ sàbújá, kó o mọ̀ pé o ti dáràn, mọ̀ pé o ti dáràn. Ìjọ tó bá ti rí mi, tó bá ti rí Àbújá pé mo wà lábújá, mọ̀ pé o ti dáràn. Tí n bá torí ẹ lọ sàbújá, mọ̀ pé o ti dáràn. Torí ibi tó bá yẹ kí n wọ̀, torí ẹ máa débẹ̀. Wọ ìka burúkú yìí, ọ̀dájú abiyamọ. Ó wá ń gbé àwọn èèyàn ṣe pé ẹnì kankan tó bá ṣe kinní kan, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún ọ. Mélòó ó tí òwò tẹ̀ lo oògùn tó lè fi pa wá lọ́wọ́ ni? Tó bá wá jí láàrẹ̀ lọ́tà, á máa jìjìgì lè ṣì ẹni wáyé tí ò ní sinmi. Ó wáyé ò ní sinmi, ó ní sinmi náà. Èló la ṣọwọ́ mi? Ẹyọ ọmọ fún mi, èló la ṣe? 50,000. Ó wáyé ò ní sinmi. Tó bá bó tẹ̀ ṣe ń pọ̀ tí ara ẹ̀ bó ṣe ní gbogbo owó gbogbo ẹ̀ lónìí rẹ̀. Mo bẹ̀ Ọlọ́run ni, mo bẹ̀ Ọlọ́run ni, mo bẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run, orú owó tó tọ́lọ́run bá tọ́lọ́run tó fìwọ̀ níyẹn pẹ̀lú condition tó ń bá kiri yẹn, Ọlọ́run, mo bẹ̀bẹ̀ ni, mo bẹ̀bẹ̀. Ẹlẹ́dàá mi, má jẹ́ nírú owó bẹ́ẹ̀. Mi ò tọrọ irú owó bẹ́ẹ̀ tọ́lọ́run fún ẹ. Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé o. Ẹlẹ́dàá mi ò gbọ́dọ̀ gbàbọ̀dé o. Owó tí máa ní tí mi ò ní ní sinmi, tí mi ò ní ní fọkànbalẹ̀, Ọlọ́run má tari ẹ̀ sí mi. Ayé tí mò ń gbé yìí, ó tẹ́ mi lọ́rùn. Bí mo ṣe wà yìí, ó tẹ́ mi lọ́rùn. Mo já ìjà àti rédèrèdè. Ò ní sinmi náà. Gbogbo àwọn tó ń pè orúkọ wọn, gbogbo àwọn tó ń pè kọ́ máa bọ̀ kọ́ máa, gbogbo àwọn tó ń pè, ta ló dẹ lóhùn? Wọn lè dẹ lóhùn mọ́ kó so ń ṣèyàn gidi. Ìkànnì ẹ, ìkànnì ẹ, ìkànnì ẹ. 50,000. O ò tiẹ̀ tí ì ṣe tó le tó báyìí, o ì ṣe tó le tó báyìí, o ò ṣe tó le tó báyìí. Àwọn tá a jọ lọ Àbújá wà ń bẹ̀, wọn ò tí ì kú. Nígbà tá a jọ lọ sọ́dọ̀ àwọn cyber kìíní kan, cyber ẹ mọ cyber crime tó pé nǹkan tí wọ́n ń sọ níbẹ̀ yẹn ni wípé ọmọ ọ̀gá wọn ní máa sọ wọ́n pé o ò gbọ́ràn, ohun tó ń ṣe lórí social media ti pọ̀ jù. O wá òun complain, àwọn èèyàn gbé call ẹ, àwọn èèyàn náà ò lè gbé call ẹ because you are taking law into your hands. Ẹni yẹn tún sọ fún mi pé madam yẹn kí bá sọ̀rọ̀ ni, ṣèbí dọ́tà yìí náà ẹ máa jọ àwọn yẹn wò wá débẹ̀ nígbà yẹn. Kò tí ì burú tó yìí, kò ì burú tó yìí. Tán bẹ́ẹ̀ wí, abọ́n bẹ́ẹ̀ wí, bọ́ọ̀tà kó wá ṣe pé ṣé àwọn ọmọ yẹn wọn, àwọn tó jẹ́ kí wọ́n ò gbé call ẹ mọ́, wọ́n ò gbé call ẹ, wọn ò dá ẹ lóhùn, torí wọ́n ní nǹkan tó ń ṣe ò dá. Wọ́n dìde sọ ni wọ́n sọ àjọ. Èmi nìkan kọ́ mo wà bẹ́ẹ̀, àwọn ẹlòmíì wà, àjọ wà bẹ́ẹ̀ ni. Mi ìfẹ́ dárúkọ wọn torí mi ìfẹ́ put àwọn yẹn sínú kinní. Abẹ́ ìsọ̀rọ̀ tí ṣó gbọ́, ṣó gbọ́. Ojoojúmọ́ ni èpè, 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 èpè. Ojoojúmọ́ ni èpè, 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 èpè. Ẹni tí wà tí ẹjọ́ jà bí sí tí wò tó jọ̀rọ̀ ẹ̀ bí sí ẹjọ́ náwó, ẹjọ́ náírà, ẹjọ́ ṣe gbogbo ẹ̀. Nígbà tẹ rojọ́, tẹ bọ́ta, tẹ rojọ́ fún mi, mo sọ, mo ní tẹ ẹjọ́ ń fà, mo ní wọn ò gbọ́dọ̀ bá yín gbọ́, ayé ò gbọ́dọ̀ bá yín gbọ́ sétí. Èmi nìkan kọ́ lẹ rojọ́ fún láì ṣe ròmù. Ẹ má ẹ jọ, ẹ ṣáàjọ, Ẹ jẹ́ kó parí síbẹ̀. Ẹjọ́ embrace peace. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Bó o ṣe bọ́ta nìyẹn tó lépè, tó o bẹ̀rẹ̀ sí fún ọmọ ọ̀tá ọmọ mi ṣépè. Àwọn ọmọ tèmi ò dẹ̀ ṣọmọ èpè. Èmi bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò lè exchange láì glory àwọn ọmọ mi fún tẹlòmíì láéláé. Àwọn ọmọ tèmi, àwọn ọmọ tèmi ni wọ́n. Tọmọ ọlọ́mọ kan bá lóun ò gbọ́ nǹkan tóun tí mò ń sọ, kó bọ́ síwájú, kó má wàá fi tiẹ̀ kó bá mi. Èmi náà bí àwọn ọmọ tèmi. Èmi wà lórí social media, mo kàn ń ṣe tèmi ni. Ṣùgbọ́n kéèyàn kan máa ṣe kó máa affect àwọn ọmọ mi yẹn pẹ̀lú àdúrà èpè táwọn èèyàn, àwọn èèyàn tó fi àwọn tó ń bájà, pẹ̀lú àdúrà èpè tí wọ́n fi àwọn ọmọ mi ṣẹ́, pẹ̀lú àdúrà èpè tí wọ́n fi mí ṣẹ́. Ìwọ náà wá bọ́ síta, o bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìpele. Ṣé o rí ohun tí mi ò fi lè wà láì mo fọlọ́run búra, Jésù Kristi gbọ́, ohun tí mi fi lè forgive ẹ ti pọ̀ jù. Tí mi ò lè fi forgive ẹ láyé, ó ti pọ̀ jù. Èèyàn kì í fi èpè bá a bí amọ̀ ṣe. Ohun tí mi ò fi ṣe, tí mi ò fi ṣe fáwọn ọmọ tó bí, ó wá ṣe fáwọn ọmọ tèmi lórí pé májà mi ìsọjú májà lọ. Bí mo ṣe di enemy nìyẹn tí mo jẹ. Ó wá bẹ̀rẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí yí mọ́ra wọn. Ẹ Ìyábọ̀ ló rán wọn wá, Ìyábọ̀ ló rán tí mo bọ́ síta tẹ́ gbogbo yẹn mọ̀ bí báyìí. Ó bẹ̀rẹ̀ sí ní máa yí. Ta ló lè ràn mí sẹ́nu yín lójú tí ẹ? Mo jẹ oníbàárà, mo jẹ bábí àlà àbò mọ iye tó má ṣọ patí ẹ tí mo san owó tí ò ṣe pé bóyá mo san díẹ̀ díẹ̀, mi ò dálẹ̀ méjì, mi ò dálẹ̀ mẹ́ta, cash ní straight away. Godmother mi náà tún san tiwọn straight away lájọ sanwó. So èmi wá wà ní àwọn kìnìún elólélẹ̀ elólélẹ̀ elólélẹ̀. Ṣé mo wà ní àwọn bábí àlà? Ṣé yóò kan náà gbogbo ẹni dẹ̀wà sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà lórí social media ń tàn àti bímọ àti inú gbogbo wa ń dùn ní, inú gbogbo wa ń dùn ní. Sister mi kan náà lè, sister mi yẹn náà tún send owó sí mi. Wọ́n ní pé kí n fi ra drinks, ká fi ṣe ayọ̀, ká fi ṣe ayọ̀ ọmọ. Sister mi yẹn wà ní Dublin, mi ìfẹ́ dárúkọ wọn bí wọ́n wà ní Dublin. Inú wọn dùn, inú wọn dùn gan. Àǹtí tí mo sọ yìí, téèyàn bá bí mo ṣe mọ àǹtí China, mo ti mọ̀ wọ́n abúlé bíi 18 years ago ni mo ti mọ àǹtí yẹn. Ó kàn rí wọn ní China láti pàdé lótẹ̀. Mo kàn rí wọn ní reception kẹ́ mo kí wọ́n máa rìn, ó ṣàárín ìyọ́n lọ ń bọ̀. Mo wá rí pé wà wọ̀, kí ló ń ṣe yín madam? Wọn náà wá room, kò dẹ̀ sí room bímọ. Madam ṣáà máa sọ̀dọ̀ mi. Ní wọ́n bá ní à ní wọ́n máa ń bẹ̀rù, kí lẹ wá ṣe ní China? Ní àwọn táwọn jọ wá. Ok, ẹ mọ nǹkan, ẹ pé àwọn tẹ́ jọ wá ẹlẹ́rìí ẹni báyìí. Tí n bá ṣe é sùn sọ̀dọ̀, wọn á sọ fún mi. Tí n bá jẹ́ ní jìbìtì, wọn á sọ fún mi. Nígbà tó máa sọ, àwọn tó ń kó aago, àwọn aláago tóun tán àti yẹn ń kówó fún tó fi ń ṣe business, àwọn aláago yẹn, mo ní ẹ̀ pè wọ́n. Àṣà àwọn aláago tó bá pè wọ́n náà, bá ní ah, ọba ńlá nìyẹn, gbẹ́mi ò tí gẹ̀ stop ṣe bẹ́ẹ̀, ọba ńlá nìyẹn, Alizi Cargo, ah, ó àgírí kẹsùn tóun. Tó bá ní ah, ó sọ, tó bá ní ah, woman yẹn, àwọn òbí nífo tó bá jó òun ní lóòótọ́, ah, ẹ jẹ ẹ aláwẹ̀, ẹ lọ sùn sọ́dọ̀ ẹ̀. Torí mo kàn rí pẹ́ nìyẹn bí ìgbà tó wà stranded àti ìbásùn sọ́dọ̀ ẹ̀ ó tán. Kí lẹ wá ṣe náà? Wá sọ gbogbo tó wá ṣe, àwọn kan máa gbowó lọ́wọ́ wọn. Àwọn bàbá, kí lẹ wá rà? Tó bá sọ bá máa ti ẹ máa bọ̀ wàhálà àti yẹn tún ránṣẹ́ ní, wọ́n tún ránṣẹ́, wọ́n tún ní owó, wọ́n tún sáré ṣe business nígbà ló bẹ̀rẹ̀ sí gbàdúrà fún mi gan. Bẹ́ẹ̀ mi àtàntí yẹn ṣe mọ́ra nìyẹn, bá a ṣe mọ́ra nìyẹn. That was about 20 years báyìí lẹ́yìn àti tó bẹ̀. Lẹ́nu wọ́n ti bá mi rajà, owó wọn ṣẹ́kù, owó wọn ṣẹ́kù 45, no, owó wọn ṣẹ́kù 40, bóyá bí 42,000 àbí 40 kìíní kan. No, ó tẹ̀ ṣẹ́kù. Wọ́n ní kí n bá wọn gbé fún mọ́tò tó ń lọ sí kìíní, kí n gbé fún ní àgbà lọ, 50,000 kékeré lówó wọn. Wọ́n ní Alizi baby náà wọ́n pè. Wọ́n ní kí n lọ fi, kí n fi ṣe fàájì, kí n fáwọn èèyàn. Ah, akó ewu ọmọ, àwọn èèyàn náà, àwọn èèyàn dùn ọmọ tí gbogbo àwọn èèyàn kí ti kò most celebrated sí àìmọye àti lẹ́ni tó bí ìbejì, àti lẹ́ni tó bí ẹyọ kan, ààrẹ tó jẹ́ celebrity tó bímọ Nàìjíríà yìí, kò sẹ́ni tó celebrate ẹ̀tọ́ mọ́ Priscilla, kò tí ì sí. Kò sẹ́ni tó bímọ tán celebrate tó báyìí, kò tí ì sí. Ohun Ọlọ́run ló jórí bẹ́ẹ̀. Mo lẹ́yìn kan tẹ́ ẹ̀ ní kan tọ́jú ọmọ, wọn ò lè tọ́jú ọmọ o, wọ́n ṣe máa tọ́jú ọmọ fẹ́yìn ta ni? Ikú ayé kan ò lè pa ọmọ yẹn. Rakim, ọmọ oníyà púpọ̀ ni, onígirama púpọ̀, oníyà púpọ̀, onígirama púpọ̀. Nǹkan kò lè ṣe ọmọ yẹn ayé kò á ti mọ̀ bẹ̀rẹ̀ á ní mọ̀ òpin ayé ẹ̀. Ẹni tó bá lóun fẹ́ mọ̀ òpin ayé ọmọ yẹn, ikú gbé lójijì. Ẹ ṣe máa mọ̀ òpin ẹ̀. Ọmọ celebrity la bí wọn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ níyẹn kí Ìyábọ̀ kó gbọ́mọ ẹ̀ kó ò lè gbé ọmọ ńlẹ̀. Ẹ lè fi bẹ́ẹ̀ ṣe tọ́jú ọmọ tiyín àbí bí àwọn ṣe bí ọmọ tiyín, ẹ lè fi wé. Ẹ Ìyábọ̀, àwọn celebrity mi náà bímọ, ẹ lè fi wé o, ó jura wọn lọ. Ẹ lè fi wé rárá. Ẹ lè ní kó kọ́mọ yẹn kán gbé ọmọ yẹn lẹ̀. Rakim Ayọ̀mídé, ikú ayé kò ní pa, nǹkan kò ní ṣe é. Celebrity la bí, a gbọ́dọ̀ máa rí kó máa, a máa fẹ́ máa rí from time to time, nǹkan kò ní ṣe.
Nǹkan kò ní ṣe. Ọlọ́run ló ṣe lọ́mọ olókìkí, òkìkí ò dẹ̀ ní wọ̀. Ẹ ṣe máa ní kó tọ́jú ẹ̀ sí létorí kíni? Màmá àgbàlagbà yẹn, màmá, mo ní mo respect yín gan ni o. Mo rí yín, mo respect yín o. Ṣebí grandma lẹ́yìn náà, àbẹ́ kì í ṣe great grandma? Kí lẹ́yìn ṣe lórí social media? Ṣẹ́yìn ò ń pawó lórí social media? Ẹ̀yin pawó tí yín náà. Ẹ má dé bẹ́ẹ̀ yẹn, màmá, ẹ padà sẹ́yìn. Yín ò ń ṣe advice gbogbo ẹ. Ọlọ́run ajó gbọ́ yẹn kò kàn yín. Celebrity lọmọ tá a bí, celebrity ni. Nǹkan kò ṣe ìyá ẹ̀, ohun tí nǹkan kò fi ṣe ìyá ẹ̀ nínú oyún tọmọ yẹn bíire tó sọ rí, nǹkan kò lè ṣọmọ yẹn. Àjẹ́ ayé kò lè pa, kò sí nǹkan kan. Ìyá ọmọ celebrity ni now. Ìyá tó bí Priscilla, actress ni, well known gidi, celebrity gidi, tó bá wà nínú àwọn A class celebrity wà nù Nàìjíríà. Ẹ ní Nàìjíríà nísìn, tẹ́ ẹ bá mú wọn ní Ìyábọ̀ ipò òpè nọ́mbà 3, ẹ mú náà lọ kójú ti yàrá ya yín. Àwa ní nọ́mbì ẹni ọlá ṣe kíní tí ẹ kíní fún mi 55 lélẹ̀. Bí Ìyábọ̀ ṣe wà yẹn, celebrity tí ẹ ní ìyá ọmọ fúnra rẹ̀, the kind life tọmọ yẹn fẹ́ gbé nígbé ayé ẹ̀, ó ti fi ọwọ́ ayé, ó ti fa ọwọ́ rẹ̀ gbé life tọmọ yẹn fẹ́ gbé kó tó má rí rárá rárá. Lọmọ yẹn ti ń gbé, ló ti ń gbé luxury life ẹ̀. Ó máa lọ sáwọn àwọn African countries, ó máa travel, ó máa lọ, ó dẹ̀ ti ń ṣe nǹkan ẹ̀ gẹ́gẹ́ bó ṣe fẹ́ kí bó ṣe fẹ́ design ayé ẹ̀ lọ́lọ́run ṣe bá design yẹn. 55 náà ilé ìṣẹ̀lẹ̀ bọ́mọ yẹn ṣe fẹ́ gbégbé ayé ẹ̀ ló ṣe lọ́lọ́run ṣe lọ́ ṣe fún un. Báwo lẹ ṣe máa ó ṣe máa wá bímọ tẹ́ máa ní kó tọ́jú ọmọ ìtorí kíni? Kò lè tọ́jú ọmọ fẹ́ anybody. Ńgbà tọ́lọ́run tún máa bá ṣe, ó tún wá lọ fẹ́ celebrity husband. Ọkọ ẹ̀ ò kì í ṣe kíní, well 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 known kíní ni. Ẹ Davido bá ṣe àwọn tó kù, wọ́n kọ́ àwọn ọmọ wọn síta náà. Tóyìn àìmáa kúkọ́ ọmọ ẹ̀ síta, ọmọ nǹkan kò ṣọmọ ẹ̀ náà. Ṣé ògbó wa ò kì í rójú ọmọ ẹ̀ ni? Nígbà tó yẹ kó rójú ọmọ, arójú ọmọ àtúnfi Tóyìn àìmáa kúlẹ̀. Kí lorúkọ sísá mi tó ṣàbímọ yìí, Dayọ̀ Amusa, tó tiẹ̀ ti bẹ lọ́run fọjọ́ fáìmọye ọjọ́, ojoojúmọ́ ló ń gbọ́mọ ẹ̀ síta. Ikú ayé ò pa bẹ́ẹ̀, yóò bá jẹ́ ni kò lè bẹ́ẹ̀ nìkan jẹ́ náà. Kí ló dé? Ẹ má mú yẹn wá o. Láì sọmọ abirùn, ọmọ tá a bí tó pé apá pé ẹsẹ̀ pé ojú ọmọ ṣa ọmọ gbápá, wọ́n ti rìn gàgì, ó ti rẹ́rìn. Ọmọ tá a tó ti rìn gàgì tó ti rẹ́rìn, ẹ̀yin lẹ máa sọ fún wa. Ẹ fọmọ́lẹ̀, ẹ jọ̀ torí Ọlọ́run. Ikú ayé ò pọmọ, àrùn ayé ò gbèdè. Kò wá ń ṣe ìgbà tó bá délẹ̀ lẹ́ máa ní pé ká máa tọ́jú ẹ̀, ká máa yẹ kán rójú ẹ̀. Torí kí ni wọ́n ṣe ní rí, wọ́n ṣe ní wò. A máa wo ọmọ yẹn bó ṣe ń dàgbà sí lójoojúmọ́, a máa rí tínú wádà, a máa dùn. Ẹni tí náà ò bá dùn, ó yẹ tè pokùnso yẹn ò kàn wá. Ẹ má mú yẹn wá o. Girama àgbàlagbà lẹ́yìn náà o. Ó yẹ káwọn èèyàn bí lè wé kílẹ̀ ṣe lórí social media náà. Ṣe bẹ́ẹ̀ ìfọjọ́ ayé tí ń pa owó ń bẹ̀. Ẹ má mọ irú àwọn advice ẹ má máa mú wá o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Àwọn ọmọ tí yín yàtọ̀ sí ọmọ èyí tá a bí. Bẹ́ẹ̀ ṣe bí ti yín yàtọ̀, bí kálukú ṣe bí ti yẹ yàtọ̀. Nígbà tẹ́ iná òní kọ́kọ́ ní celebrity tó wà Nàìjíríà. Celebrity mélòó ló wà Nàìjíríà tó bí celebrity bíi ti Ìyábọ̀? Ẹ má mú yẹn wá o. Tó bá jẹ́ kínní, ẹ má fi nù wá mọ̀ jẹ́ o. Ìyábọ̀ ló bí ọmọ celebrity. Ńgbà tọmọ ọmọdé máa mọ́kọ wálé, kò kàn déédéé mú báyìí, kọ́kàn lọ mú bọ̀dà súlè kan wá lábúlé, tàbó kan lọ mọ́kọ kan wá ní Nàìjíríà, tọkọ ẹ̀ jẹ́ tọkọ ikú ògbé kan, àwọn family àti máa pè pé wá ń bí ọmọ wa. Ṣùgbọ́n ẹni tó fẹ́ àwọn gan flamboyant lifestyle wọn ni. Ṣẹ́ni ọmọkùnrin yẹn ló máa bí ọmọ? Ọmọkùnrin tó bí ọmọ ọkọ Lucy yẹn, Prince Juice ọkọ Akande ní wẹ́ẹ̀tì, ṣé yẹn ló máa gbé ọmọ ẹ̀ pamọ́? Ẹni tó jẹ́ pé kò ìbímọ lásán, kò tí ìbímọ lásán, ayọ̀ ọmọ ti mú délẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò sẹ́ni máa bírú ọmọ yẹn tó máa tọ́jú ẹ̀. Ṣé kò rówó hospital ni? Ṣé kò rówó náà ni? Gbogbo ẹ̀ ló pé. Ẹni tínú ẹ̀ bá bàjẹ́, màmá, ẹ jọ̀ọ́, èmi like yín, ẹ̀rọ máa advice ti yín. Ṣé ẹ rí tọmọ yẹn gbójú? Ẹ má sọ̀rọ̀ pọ̀ ọmọ yẹn. Ọmọ yẹn bá rẹ́rìn lásán, bàbá ti post ẹ̀, àwa kan ti wò, àwa kan ti wà bẹ́ẹ̀. Ẹ fi data wálé, àwa là ń waste ẹ̀. Data yẹn, ẹ jẹ́ kébì lo data mi lé ẹ̀yìn Rakim lórí náà. Kí ni tí ti jẹ́? Àwọn tó dẹ̀ lo wifi àwọn wọn béèrè lọ́wọ́ yín. Ẹja máa wò, àwa kan ń wò, inú wa ń dùn. Táwa gan type pé kọ́lọ́n kó jẹ́ kí àwọn ọmọ wa ṣoríire. Ta ló máa ẹdúná, ta ló máa ríru ọmọ yẹn tí ò ní fi tọrọ? Àwọn tó ẹgbẹ́ ní bá ta ló fẹ́ fọ ọmọ elépè tọrọ? Ọmọ tí ìyẹ ìtawà rí ọmọ yẹn, òun làwọn fẹ́. A fẹ́ máa rí tí òsín tó máa ṣe. Wàláì, kí gbogbo àwọn àjẹ ìjọ orí rádaràda òṣì olórí burúkú ó tẹ̀ tí bojú bàbá lábúlé gan, tẹ̀ tí bojú tí bàbá ó ti bó bá gbọ́ bàbá láì borí kan náà ni ó ṣe. Ọlọ́run ò bójú mi jẹ́. Ah, bójú bàbá lábúlé jẹ́, ojú bàbá lábúlé bólẹ̀, ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ gan, ẹnu ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ gan wọlé. Gbogbo àwọn babaláwo ifá jìgìjìgì olóbùkún béèrè pé fá mélòó ní kẹ́nìkan, níbo náà kí ní ifá àtẹnìkan, ṣé gbọ́n ṣe ní kẹ́ máa ṣe ń lè fa yín nìyẹn?
Ṣé ohun tí Ifá sọ fún yín nìyẹn? Ṣé Ifá ní kẹ́ máa gbé àwọn ọlọ́mọ ṣépè? Ṣé nǹkan tí Ifá sọ nìyẹn? Ẹ́, ṣé ohun tí Ifá yín sọ nìyẹn? Ṣé ohun tí Ifá yín sọ nìyẹn? Tá ẹ bá dé fọ̀, ilé ìgbà ni mi ń fọ̀, bàbá ilé bàbá aláwọ̀, àwọn onífá méjì la jọ gbélé. Ilé wa rè ẹ̀rẹ̀ wọn kọ́, àwọn ilé yẹn gan máa ń wọnú ara wọn. Ilé wa rè, ilé bàbá aláwọ̀, ilé bàbá onífá kan wà lẹ́yìn báyìí, ilé tó fẹ̀yìntì bàbá aláwọ̀, ilé bàbá aláwọ̀. O ò lè gbẹ́ kí o bá gbẹ́sẹ̀ tẹ́hún ìtẹ́hún ìtẹ́ tó o bá gbé mọ́ra wọn, tó o máa fi gbé, o ò lè jẹ ẹsẹ̀ yẹn kó o ná ẹsẹ̀ 15 kó tó délé bàbá aláwọ̀ wá kò ń ta lé, kó tó délé bàbá onífá yẹn. Tó bá kò ń ta lé wa, tó bá tún wá kò ń ta lé wa, ẹ ibẹ̀ ọ̀dọ̀ àbónífá yẹn, kó gbájú àbónífá yẹn, ilé kan báyìí, one, two, ilé kẹta, ilé kẹrin, bàbá onífá ni wà mí, bàbá dùn ní ká lè mọ̀ wípé àárín yẹn làjọ wà, àárín àwọn onífá yẹn ni mo gbé. Àwọn bàbá yẹn máa ń kọ̀ lánìí, Ifá kì í parọ́, Ifá kì í ṣèké, ohun tó bá ṣẹlẹ̀ ní Ifá wí o. Ológun kò nírọ́, wọ́n ní fáwọn parọ́, Ifá ṣèké. Ìwọ lọ original onírọ́, ó parọ́ kú, á parọ́ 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 parọ́. Ẹ̀yin ti TikTok ní ìmọ̀ bóyá máa continue lọ́dọ̀ yín. Ó parọ́ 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 parọ́, ó parọ́ parọ́, kò máa lẹ́ràn lára. Ẹ ó parọ́ kú. Nígbà tí Ifá sọ pé fáwọn parọ́, Ifá òun ṣèké, wọ́n ní ohun tó bá ṣẹlẹ̀ ní Ifá wí. Ìwọ́dé bí o bẹ̀rẹ̀ sí parọ́, irọ́ burúkú yìí náà ni irọ́ borí jẹ́ 55,000. Ó parọ́ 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 parọ́, kò lè ràn lára, ó gbẹ ní gbogbo àyà ń tán. A máa parọ́ ojoojúmọ́. Ìbá ní fóònù parọ́ ni wọ́n ń béèrè pé ta ni fáà kí ni wọ́n kàn ṣe, orí ẹ̀ dà ó lè 55. Ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn, aláburú ẹ̀dá ni 55, aláburú ẹ̀dá ni bó ṣe wà yẹn, aláburú ẹ̀dá, abantẹnijẹ́. Adébíbá a máa play victim fáwọn èèyàn lójoojúmọ́. Ó máa play victim ni, a máa ṣe bí gbàtẹ́ pé òun ni wọ́n ṣe gbogbo ẹ̀ fún ni. Ọ̀rọ̀ gbogbo ń ṣe lórí òun nìkan, òun nìkan iná ni. Ó máa wá ní irọ́ irọ́, á parọ́ mi bàbá máa fọ́ dorí mu rí. Ìwọ nìkan náà ni onírọ́ ayé. Ẹni wáyé wá parọ́, ẹni wáyé wá ṣẹ̀sìn. Ìwọ sọ pé ẹnìkan ń ṣẹ̀sìn, ẹni tó ń ṣe gbogbo nǹkan ní gbogbo ìgbà, ẹni ṣènáwó tó ṣe dáadáa, ó ń ṣẹ̀sìn. Ẹni ń ṣẹ̀sìn, ẹ ìwọ gángan ló ń ṣẹ̀sìn, ìwọ ló ń ṣe first class ẹ̀sìn lọ́wọ́, ìwọ ló ń ṣẹ̀sìn tí ò ní pàtì. Irọ́ la bí olè, onírọ́ ayé, olè. Òun kan náà máa fi ẹ̀sùn taka theft wọ́n á fi kàn, wọ́n á fi ẹ̀sùn kínní wọ́n sanwó owó sá padà, dá padà mọ́nì, òun náà máa fi kàn gbogbo ẹ̀. Visa, visa, ó gba visa, ó ra ticket, òun kan náà ni gbogbo ẹ̀ báyìí. Ó nìkan náà máa fẹ́, òun nìkan náà fẹ̀sùn olè kàn, olè, olè olójú wòkòwòkò, olè. Wọ́n lẹ́nu tó lè fi pẹ́ nìkan ló lè, wọ́n lẹ́nu tó lè fi pè yàn ló lè. Ìwọ tó yẹ kán ti sọ ẹ́, kán ti dẹ̀yìn ẹ̀ka gbà, ó ti yẹ kán dẹ̀yìn àkàgbà Nàìjíríà yìí. Olè burúkú, olè olójú wòkòwòkò, olòṣì ẹ̀dá, aṣèrè, aṣunú. Kí ẹ̀ lè wélé, ṣálè rélé, ṣálè tàlé, ṣálè rántẹ́lẹ̀, ṣálè dìdì, ṣálè dìdì, dìdì. Ìwọ ló tiẹ̀ ń bọ́ gbogbo wa ń lé wa, ṣebí ìwọ ló ń bọ́ gbogbo family. Ọlọ́run tó mú ẹ tí ò fi jíjẹ àti mímu ẹnì kankan sọ́dọ̀ ẹ, lòṣì burúkú. A máa wá sọ̀rọ̀ mí mẹ́ni tó tara ẹ̀ dìde, olòṣì. Ẹ máa bọ mọ́tò tó ń rà, mọ́tò náà park lẹ̀ láti ó rà náà ni, ó rà náà nìyẹn, ọmọ mọ́tò wa ó wà náà bí wọn náà máa rí wọn náà kadà kiri. Ẹni wáyé wá parọ́, onírọ́ ayé. A máa parọ́, a máa parọ́ lójoojúmọ́. Àwọn tára mọ́tò fún pó àwọn staff mi, mi ò lè ka staff mi tí mo ti ní, tó ti ní mọ́tò ní, tó ti ní mọ́tò lábẹ́ kan mi ò lè ka wọn. Òṣìṣkò.com ọmọ ìjọba èrè èyí wọn tẹ wọn gbọ́dọ̀ la, ìwọ gbọ́dọ̀ la foundation lélẹ̀ fún Yorùbá yìí. Kọ́ ṣe wí kìíní, lọ béèrè, lọ béèrè ní airport, lọ béèrè, lọ béèrè, lọ béèrè ní airport. Staff mi ṣe lọ béèrè. Akim Yusuf wà ń bẹ, Yusuf Fọlárin, Yusuf kọ́lé under mi kó tó kúrò, ó kọ́lé under company mi kó tó kúrò. The same thing Akim, wọ́n wà ń bẹ, àwọn staff mi pọ̀ ń bẹ, wọ́n wà ní airport. Ẹ lọ wá, ẹ lọ wá náà, àwọn staff àdìsí cargo, wọ́n wà ń bẹ. Wọn ò dẹ̀ mú, wọn ò mú wẹ́wẹ́ bí ìwúlẹ̀ wa, wọn ò fún wa rí, wọn ò dẹ̀ mú bill of lading wa rí. Àwọn èèyàn tara wa dìde, àìmọye èèyàn tí wọ́n lọ lóyìnbó, wọ́n lójú, wọ́n lẹ́nu, wọ́n ń sọ̀rọ̀, wọ́n wà láyé, wọ́n wà láàyè. Wọ́n àwọn èmi ò àwọn tó tara rú ẹ̀ wá dìde, kò sì pé nígbà kan wọ́n wà láyé. Àwọn òré èèyàn kan tó gbé dìde industry yín gan, kò sẹ́nìkan tó gbé dìde. Fíìmù tó bẹ́ẹ̀ nìkan ṣe, òkúta ló kó bá ìyẹn láyé ẹ̀, kò sí fíìmù tó lè ṣe kò lè tà. Ẹ́ a ṣí, wọ́n ṣí péèjì fún ọmọ wa bébì lásán. O mọ̀ye followers tó ti ní, o mọ̀gbà tí wọ́n náà gba péèjì ẹ o. Rárá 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 rárá, how many followers? O lè ní followers tó ráwọn èèyàn ti mọ̀ pé ló ń ṣe ń bẹ̀. O rò pé gbọ́n tó ń wọ ẹ̀yẹn lọ fún wọ́n ń wọ̀ ẹ̀sìn ẹni. Àwọn tó ń wá wẹ̀ o ní followers. Àwọn tó ń follow ẹ̀gbọ́n, wọ́n fẹ́ follow ẹ̀ pé kán wò pé nígbà tó bá bẹ̀rẹ̀ wèrè kí n lè rí wèrè ẹ̀ dáadáa. Ẹni wáyé wá parọ́, ẹni wáyé wá pòfò.
Ẹ bá mi wò mélòó ló wà. Ẹ jò, ẹ bá mi ṣọ́ orí Facebook ẹ̀, àjọ wà live ni. Ẹ bá mi ṣọ́ orí Facebook ẹ̀, èmi àti ẹ̀jọ̀ wà live ni. Àwa mélòó la wà ń bẹ̀? Mélòó ló ní? Ẹ bá mi wò. Alẹ́ mi ti sọ fún ẹ pé n bá ti rí ẹ lórí line, má máa bọ̀ ta. Ìyẹn ní àkókò mi ò ráyè àṣemọ́jú olóbùkún tó máa ń ṣe yẹn. Èmi ò ráyè. Mo fẹ́ fi, I want to share something. Ẹ bá mi wò lórí TikTok, àwọn mélòó wà? Ẹ bá mi wò lórí YouTube. Èmi tún wà lórí YouTube. Kó o mọ̀ lórí YouTube, mo wà bíbà lórí YouTube, mo wà lórí TikTok, mo wà lórí IG. Mẹ́rin ni mo wà bí. Onírú ayé ó lè ó rò pé máa fi ẹ lẹ̀, èmi ò jẹ́ fi ẹ lẹ̀. Lẹ́yìn gẹ̀ẹ́sì mi 10,000, 10,000, 10,000 ní wáyé wá parọ́, ó parọ́. Tó bá jẹ́ òun ló wọ̀rú Kampala tí mo wọ̀n 6,000, Kampala ₦6,000 ni. Tó bá jẹ́ òun ló wọ̀rú aṣọ yìí, ah, ó lè níbi tóun ti ra tòun. A bá bẹ̀rẹ̀ sí ní máa design flower, a máa wá parọ́, ó parọ́ kú, ó parọ́ kú. Ìgbà tí mo tara bọ́ ṣẹ́ ìṣe gbígbà ló ṣe ìṣe kẹ́ aṣọ kan, aṣọ kékeré, aṣọ kan, aṣọ ńlá. Wọ́n máa sọ eléyìí náà aṣọ kékeré lélẹ́yìí ẹ̀ bọ̀tẹ́ eléyìí náà tá a máa rà kò ní lè sọ. Ó ní confidence lórí nǹkan tó ń tà, torí number one, ò mọ iye tó rà, ó lọ fàyà rọ ní. Number two, o àwọn aṣọ yẹn o wọn tó bá jẹ́ àwọn aṣọ gidi ni, tó jẹ́ àwọn aṣọ tó jẹ́ aṣọ kìíní, màá kó owó dá, màá lọ ra aṣọ 90, ìmàá lọ ra aṣọ 12, 12, 13 years ago, 10 years ago. Màá ní mo ra aṣọ nígbà táwọn èèyàn náṣọ lójoojúmọ́, táwọn èèyàn náṣọ. Ẹ mi kò dín náà kọ́ mi nìkan lè wá sọ́dọ̀ mi. Mo ń fún àwọn èèyàn ní site pé kọ́ lè mọ iye tí aṣọ jẹ́. Tó bá lọ Lagos Island gan, irú owó tó ní kán kó wá yẹn, ṣé wọ́n ní káṣọ 10 tí wọ́n ní káwọn? Ó lè, ó lè lójú wòkòwòkò, ó lè, ó lè. Jìbìtì tí ó ti wọ̀ lẹ́wù, jìbìtì yẹn ti wọ̀ lẹ́wù. Mo ti sọ fún ẹ, bàbá má wà fún èmi. Èmi ṣé kò yẹ? Ṣé orí èmi ti sọ? Ṣé orí àwọn tó bá jẹ́ kinní ẹ̀, wọn ò ní lè súnmọ́. Mo sọ pé tó bá yìí tó táìmì mi àti ẹ̀, wọn ò ní lè súnmọ́ ẹ, wọn ò ní lè sọ̀rọ̀ mi pẹ̀lú ẹ mọ́, torí wọ́n ti mọ̀ pé mi fúnra mi mo ti tátán pẹ̀lú ẹ. Wọ́n ti bá mi gbà Amanda, mo like yín o jàre. Wọ́n ló ti ní 190 viewers. Ibẹ̀ gan lèmi fẹ́ jókòó sí. Èmi pípù mo ṣọ́ ẹ ní níbí ìbáyìí. Ìwọ, èmi ṣọ́ ẹ ní, èmi ò fẹ́ kó níbo àwọn ló fẹ́ wù ẹ. Ṣé bó ló máa lò mí? Ó máa lò mí mọ́gò àbí? Ṣé bó níwọ̀n ò ní gbúrò mi mọ́? Máa sọ fún ẹ pé bó Ọlọ́run bá ti pọ́n eléyìí, máa ń jókòó síbi àpọ́nlé ẹ̀ ni. Ṣùgbọ́n ò jókòó síbi àpọ́nlé ẹ̀. O bá sọ pé o wá fẹ́ fi àwọn kan, o fẹ́ fi wọ́n nulẹ̀. Mo fi Ọlọ́run búra, o lè fi mí nulẹ̀. Èmi ni máa fi ẹ́ nulẹ̀. Lọ béèrè mi school, àwọn tá a jọ lọ school wa. I went to Nigeria, I went to Aderele Primary School ni mo lọ, UNA United ni mo lọ, Aderele Primary School. I was the health prefect school mi. Form four náà ti fún mi, not primary four, primary five mi ò bọ́ sí six náà ti fún mi ní health prefect. Nígbà tí mo bọ́ sí six, wọ́n tún fún mi ní health prefect. Àwọn ẹ mọ̀ pé àwọn kan wà láti primary five náà ti máa, nígbà yẹn náà ti máa fún yín ní, náà máa fún yín ní kíní school. Nígbà tí mo dẹ̀ wà ní, tí mo wọ high school mi, principal mi, bàbá yẹn, Ọlọ́run kó fọ̀nù kó bàbá yẹn Àjàdì. Èmi ni máa ń bọ̀gà, èmi máa ń bọ̀gà wa lọ gbóúnjẹ. Wọ́n máa ní èmi ní kí n lọ gbóúnjẹ, torí wọ́n máa ń wò mí pé woman yìí, lady very, ọmọ yìí very clean. Mo ní àwọn mate mi wọ́n wà bí. I was the head prefect ní secondary school mi. Ẹ lọ bèrè mi, second rí, ever first ni, ever first ni. Àbúrò, àwọn àbúrò mi ẹ kí ni ló jẹ́ kí n ti pé okay, I must support my mom. Ṣó ti yé yín? Èmi ò sínú ẹni, èmi ò lè wáyé wá máa fún yín lófo. Mi ò ń ṣẹ́rú ẹ̀yìn rí iwájú ni. Tó wọ̀ bá wá sọ pé wọ́n fẹ́ lorú èmi, ó fẹ́ lo ògo tèmi mọ́ tiẹ̀. Ó mọ irú inú ilé bí tèmi ti ń bọ̀, ó mọ ohun tí mo jẹ́ ń kékeré, ó mọ irú àyànmọ́ tèmi gan gbé wáyé. Tó wá fẹ́ máa compete wọ́n ọmọ tuntun tó ṣẹ̀ bí, ó lè fògo ìyá ìwé tiẹ̀. Ògo international ni tìyá ẹ̀ Prince, ògo international ni, ológo international ni. Ìwọ bó ṣe wà yẹn, ológo low level ni wọ́. Ìwọ ò sínú àwọn tá à ń sọ, ó sínú celebrity Nàìjíríà yìí. Ọmọ yẹn celebrity ni, first class celebrity tiẹ̀ ni. Tó bá ń gbé rank, kó máa gbé rank, first class ni. Tó bá jẹ́ kó fẹ́ pa àwọn celebrities, wọ́n ní òkè celebrities ìjọba nídìí wọn, wọ́n fẹ́ kán rú àwọn èèyàn. Ọmọ yẹn first class ló wà. Ọlọ́ ó ti mọ̀ bẹ̀rẹ̀, ó lè mọ̀ bí ọmọ kékeré, ṣùgbọ́n Ọlọ́run ti bá wa gbógo fún ni. Ó gbógo, ó nù ẹ̀ pa. Nígbà tó Ọlọ́run máa tún wá fún lọ́kọ, Ọlọ́run ò fún lọ́kọ dìdìrìn, Ọlọ́run fún lọ́kọ tó gbé dání ni. Tó bá ní kọ́kọ́ ọ̀yàn gbé dání, ọkọ Prince gbé dání, owó wà ńlẹ̀, connection wà ńlẹ̀, everything, everything. Àwọn ambassador nìyẹn, àwọn ambassador tá a fọlá àwọn tọrọ, tá a fi ń tọrọ fọwọ́ àwọn ọmọ wa. Kò ń ṣe ambassador, kò ń ṣe ambassador bíríkìlà. Àwọn ò làwọn ambassador engineer ṣọ́ ti gbé sókè. No, bówó bá wà ní, èèyàn máa ń rówó iṣẹ́ ni. Ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, ẹ má gbé yẹn wá bí. Ó ní tí kálukú tọrọ nù ilé ẹ̀, Ọlọ́run dẹ̀ máa fún lọ́mọ nìyẹn. Tí wọ́n bá fẹ́ káwá gbé ọmọ yẹn, òun ẹ̀ sọ ẹ̀ káwọn èèyàn gbọ́mọ yẹn síta, wọ́n á máa ṣẹ́ ìpè àbí ṣé bí nǹkan tó fẹ́ nìyẹn.
Ó expect ẹ̀. Even ẹni tí wà tí ẹ̀jọ́ tẹ́ ẹ̀jọ́ ní kanta gan, ìwọ expect káwọn èèyàn máa gbé ọmọ yẹn ṣépè. Àwọn èèyàn ò gbọ́ ọmọ yẹn ṣépè. Ibi tí mo gbé wo àwọn èèyàn dé, àwọn èèyàn yẹ̀yẹ́ ní àwọn èèyàn kan ń ṣe nínú kan ní kinní kan gbóyin kinní kan ìgbà kan yẹ̀yẹ́ ní. Wọn ò dẹ̀ pé ọmọ yẹn, wọn ò ṣẹ́ ìpè fún ọmọ yẹn, kò sí, wọn ò ṣẹ́ ìpè bó iye ọmọ yẹn ṣe jẹ́ kinní tó pẹ̀lú àwọn tọ́jọ́ ń fà. Wọn ò ṣẹ́ ìpè fún ọmọ tọ́ṣẹ̀ bí yẹn, wọn ò ṣẹ́ ìpè fún bó ṣe jẹ́ ọmọ kí ló ń pè Dorcas. Wọn ò ṣẹ́ ìpè fún, kò sẹ́ni tó ṣẹ́ ìpè fún ọmọ Dorcas. Dorcas nìkan lọ́kàn ń bú, Dorcas nìkan ló ń bú. Kó o lè mọ̀ pé àwọn èèyàn kò ń ṣe gbogbo èèyàn lọ̀dájú abiyamọ bíi tiẹ̀. Ìkà ni wọ́, ìkà ní apààyàn ni ẹ́, ìkà ní apààyàn ni ẹ́. O wá fẹ́, o wá ní òkè, o wá ń gbé ọmọ, ń gbé wọn mọ́ra ẹ. Kíní kan tó ṣe bàbá kíní kan, kíní kan tó ṣe kíní kan, ọmọ ẹnìkan tó ṣe gbá kan, ọmọ gbá kan tó ṣe kíní kan, o wá ń gbé òun gbé mọ́ra wọn kán lè máa ṣépè fún ọmọ yẹn àbí ọmọ tó ṣe bí. O fẹ́ kán ṣépè fún ọmọ yẹn, orú ẹ̀ ló fẹ́, kò lè possible. Wọn kò sẹ́ni máa bẹ́ẹ̀ ṣe, ìwọ ló lè pẹ́ tó máa rù kiri, máa gbé ìgò gbé bí àpẹẹrẹ ìpè ẹ kó máa rù. Ìwọ ló ní inú yàrá ẹ ló gbé wà, inú mọ́tò bí tó ti ń ṣe ló wà. Bó o bá bínú lọ, bó o lọ, bó ṣe lọ́dọ̀ bàbá gbá tó lọ́dọ̀ bàbá wo, bó ṣe ń lọ káàkiri tó ń ṣe jọ̀ngàn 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 káàkiri. Inú mi ti ẹ̀dùn. Nàìjíríà road ó tún, Nàìjíríà road tó bá mi gbá, ó gbá gbogbo ara ẹ̀, ó ti wọ́, ó bend, ẹnu wọ́, orí wọ́, ìdí wọ́, apá wọ́, gbogbo ẹ̀ wọ́. Ìṣẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ tẹ́ máa sọ ní ìsìn gbẹgbẹgbẹ mọ́tò a máa fi báyìí kó jẹ́ irú èèyàn wo lè láyé kan tó wà ẹlẹ́sìn kọ́bọ̀ kan àbọ̀ olófo wo mo fa ìwo ìwà àtẹnitẹ́ ìjọ wa yẹn láti ẹ̀wòrán yín díẹ̀ káwọn tẹ́ máa dá lára. Mo kọ́ mọ bí ọmọ ẹ̀yìn eégún, mo kọ́ mọ bí ọmọ ẹ̀yìn eégún. Irú ẹ̀ la wá ń sọ. Tó bá sọ̀rọ̀, irú ẹ̀ la wá ń sọ. Tó bá ti ń sọ̀rọ̀, irú ẹ̀ la ń sọ, irú ẹ̀ la ń sọ. Ìwọ ní tó lè sọ fún yàn bí lọ́rọ̀ tó lè sọ, ìwọ lọ́rọ̀ anybody lẹ́nu bí lẹ́yìn ká fún ẹ̀jẹ̀ tán, lẹ́yìn ká fún ẹ̀jẹ̀, kí n fún ẹgbẹ́, kí n fún ẹgbẹ́ bí wàrà dídín. Nǹkan kó o ní sọmọ yẹra kí ikú ayé kan ò ní pa, àrùn ayé kan ò ní gbé. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ mú òpin ayé ọmọ yẹn báyìí, ìgbé rárá ni ẹ máa ké wọlé báyìí ni. Ẹ̀yin èèyàn játijàti, olófo tútù wàlẹ́ jẹjìmọ́ ẹ máa sìnkú ọmọ wọn bá ẹsẹ̀ ní máa sìnkú ọmọ yégede, wọ́n sìnkú ọmọ ti lajà yégede, kò sẹ́ni máa sìnkú ọmọ bí kálukú ló máa jèrè ọmọ ẹ̀, torí ọmọ ìgbà tí kálukú bí tiẹ̀, kálukú ló máa jèrè ọmọ ẹ̀, máa jèrè ọmọ tèmi, kálukú ló máa jèrè ọmọ wọn. Kò sẹ́ni wo ẹni tí ò bá mi mọ̀ ìgbà tí mo fún ọmọ mi lọ́yàn, èpè ẹ̀ ò lè dá wọn, èpè bàbá kan ò lè jẹ́ nìkan. Àwọn bàbá yẹn gan wọ́n ti ṣẹ̀sìn ní ìsìnjẹ́lá kan fi wọ́n nulẹ̀ kiri. Kò sóògùn wọn lóògùn ológun, babaláwo babaláwo bá pa wá ẹwà wá yí ológun alọ́ ọlọ́run ọba o, ológun àwa ológun o, babaláwo má pa wá àwa ológun alọ́ ọlọ́run ọba. Tẹ̀rẹ̀rẹ̀rẹ̀ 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 tẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Àwọn ológun bí ṣùgbọ́n ọlọ́lọ́wà ní Jésù jẹ́ni tó ń gbàdúrà lójoojúmọ́ ló máa ló ní ìwọ gé ẹgì yẹ bí adìyẹ tó kì í bomi gbóná yìí ló máa pọ̀ mọ́mọ́ lójú kò jọ́. Ìwọ tó jẹ́ pé ẹ̀jẹ̀ ọwọ́ burúkú ẹ̀jẹ̀ kan wọ ẹ, apààyàn, ìkà, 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 abaniláyọ̀jẹ̀, ọmọkọ́mọ ọmọ àdébíbà ìwà bá wa. Kí ló fẹ́ sọ fún wa? Èlò tí ẹ ní kíní ọwọ́ mi 12,000, 12,000 mẹ́tẹ̀ẹ̀ta. Kí ni ìwọ fẹ́ sọ fún wa tó jọ̀rọ̀ mi? Kò sọ̀rọ̀ tó fẹ́ sọ fún wa. Ojú tiẹ̀ nà, ojú tiẹ̀. Ó mọ iye àwọn tó gbé ẹkùn tó já ẹlẹ̀, ó mọ iye èèyàn, ó mọ iye abiyamọ tó ti pọ̀n ẹ̀tàn já ẹ̀nà. Ìwọ ò sínú ẹni tó wà abiyamọ kan lè pọ̀n torí òun ṣọmọ, òun ṣọmọ, òun ṣọmọ ẹ̀yìn, ọmọ lẹ̀lẹ̀ ni ẹ́, ọmọ lẹ̀lẹ̀ o. In fact, wọn ọmọ erùpẹ̀, ó kì í ṣọmọ ilẹ̀ lásán tó tí wọn bá tẹ̀ sílẹ̀ tó bá lọ jẹ́ ilé tí wọ́n lọ, ilé tí má bù wá àbí tí wọ́n lẹ táìsì tibẹ̀ dán re. Ó ń ṣe ọmọ, ó ń ṣọmọ kínní, ọmọ lẹ̀lẹ̀ ní ọmọ orí ilẹ̀, ọmọ orí iyanrìn, ọmọ orí iyanrìn tí yẹpẹ̀ wà. Tó nígbà tó jẹ́ pé nígbà tó bá tún kó sínú iyanrìn yẹn, òkòṣò àtúnkó sí ẹ lára. Irú ọmọ bẹ́ẹ̀ ló jẹ́ tó máa dalẹ́ tán, tó máa dijọ́ kejì tó òkòṣò yẹn bá ti mú gbogbo tó ti jẹ̀ díẹ̀ àbó mú bì kan, wọ́n máa bẹ́ẹ̀ tọ́ epo sí wọn á tẹ̀. Irú ọmọ bẹ́ẹ̀ ni irú ẹ̀ ló jẹ́, ọmọ lẹ̀lẹ̀. You are nobody. Bínú ẹ̀ ò bá dùn sí ohun tá à ń ṣe ń bí tí orí páyé ti sú ẹ, tó yẹ gbogbo nǹkan ló máa bí ẹnu, òun rí nǹkan ayọ̀, òun rí nǹkan oríire sórí lọ́gbọ̀n. Torí Ọlọ́run, tètè bí wọ́n bá ti gbé ẹ lọ, tẹ́ bá ti wà lórí Third Mainland Bridge, tètè jábọ́ lẹ́nu mọ́tò, tètè jábọ́, jábọ́, bóyá kí next mọ́tò tẹ̀ ẹ́ pa àbí kó o bẹ́ sómi. Idiot. Ó lè pa àwọn èèyàn máa bẹ́ẹ̀ ṣe ọmọ yẹn, ọmọ àdúrà ni. Gbogbo àdúrà táwa bí amọ́ gbà, ètò àgbàǹgbọ̀ngbà, ètò àgbàǹkọ̀rọ̀, ó máa ṣẹ mọ́mọ́ yẹn lára. Ẹ fi wèrè ṣé yẹn, ẹ má máa dárúkọ woman yẹn bíbá yẹn already.
Ìyẹn already yẹn ti gbàjẹ́ ṣọ ayé ẹ̀ náà. Ṣọ ayé tó dáa ní kéèyàn gbé ìlú òyìnbó. Wọ́n deport ẹ̀ láti ìlú òyìnbó, wọ́n ti deport yẹn láti ìlú òyìnbó náà. Ẹ mọ̀ olùbí tó akọ́ ló wà ní Ghana, akọ́ ní òsì Ghana. Kí ló kàn án pẹ̀lú ibi tó wà? Kí ló kàn yẹn àti tiẹ̀? Ó ti gbàdájọ́ ẹ̀ látọ̀run already. Ìdájọ́ ò lẹ́fẹ́ ẹni tí bàbá ẹ̀ kú tí ò dé bí òkú bàbá ẹ̀. Gbogbo àwọn olówó, àwọn èèyàn yìí, governors wà bí òkú bàbá ẹ̀, former governors, àwọn ìtàn ló ń sọ. Ẹ mọ̀ kéèyàn máa sọ̀tàn. Ọlọ́run ti fún yẹn, ó ti gba ìdájọ́ ti already. Kí lẹ fẹ́ máa sọ nípa yẹn? Ìyẹn ò láyọ̀ already náà. Báwo lẹ fẹ́ kẹ́yìn rárá láyọ̀ yọ̀? Ó yẹ ká ẹ mọ̀ pé ohun tó ń ṣe yẹn ló ń ṣe yẹn, ti gba ìdájọ́ already. Ìdájọ́ ó ti gbà. Ẹni lóun dé pampers fún Davido, bí Davido lè ṣe ń ṣàwọn èèyàn láàánú, tó jẹ́ Davido Ọlọ́run ṣe lọ́mọ aláàánú tí ò rí oore gbà bẹ́ẹ̀. Ẹ wá ní kò ó ti gba ìdájọ́ already. Ó lè jẹ́rú mi mo de pampers fún ní Davido, kó bá jẹ́ pé Davido àti àjọ máa wọ play private jet tó láti gbé mi bí ẹ̀mẹrin. Davido àti gbé mi, kó jẹ́ irú èmi ni mo de pampers fún Davido, Davido àti gbé mi máa wà nù payroll ẹ̀. Tọ́lá irú àwọn òjẹ àjẹ fi ọ̀rọ̀ ẹ̀ náà àjẹ fi bá yára wa jẹ́. Ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ló fi bá yára ẹ̀ jẹ́. Ẹni tá à ń sọ ẹ̀ náà ṣòun náà ti lọ, wọ́n ti bọ̀, wọ́n ti jọ wà set kan náà jọ wà. Ọ̀rọ̀ ní ìyẹn jẹ́ kó fọ̀rọ̀ bá ọ̀rọ̀ ní ìyẹn jẹ́ tí òun gbọ́. Wọ́n ti wà ọ̀tọ̀ ọ̀nà ẹ̀yin gan máa rí tó máa fi di bí ìbáyìí next year. Ẹ̀ lọ kọ́lẹ̀, ẹ̀ lọ́ bá lásọ ẹ̀rí ibi tí ẹ náà máa bá yára ẹ̀ dé. Ọ̀rọ̀ ní ẹni bá ti lè sọ̀rọ̀ bó ṣe rí nìyẹn. Ẹ̀yin èèyàn mi, mo mi ní wáyé sí, mi ní wáyé sí, mi ní wáyé sí. Ẹ ká máa lọlé. Ẹ bá mi ṣe àṣàtì. Ẹ̀yin tí ẹ wà lórí TikTok, mo ti kó lórí TikTok, ó ti máa tún padà lọ sórí TikTok yẹn. Mi ò ní rí highlight tèmi, highlight tá a ṣe gbẹ̀yìn la máa rí. Mo dẹ̀ máa ń like highlight yẹn gan. Èmi gan fúnra mi, mo ti ẹgbẹ́ mo ti ju highlight yẹn. Kí ló kàn mí kan pẹ̀sí màá ta gbogbo highlight tí TikTok bá gbé wá? Ẹ jẹ́ ń rí, ẹ jẹ́ ń rí. Idiot. Ẹ gbàgbé ìyẹn jàre. Ojú ìṣòfò Portable kò ojú ìṣòfò Portable. Nǹkan tójú wá lójú rí. Nígbà tí mo gbọ́, mo ti ẹ̀kọ́ rò pé mo fẹ́ sọ pé bá mi fún jẹ dáadáa, ọmọlálọ́ mi fún jẹ dáadáa. Nígbà tó wá sọ tó ní Portable wá sọ́ndà DM mi, ẹ yẹ kó ẹ mọ̀ pé mi máa ń sọ̀rọ̀ pẹ̀lú, mo gbọ́dọ̀ máa mo fẹ́ wo ibi tí ìtumọ̀ DM yẹn dé bí Portable lọ tọrọ owó ń bẹ̀. Ẹ jẹ́ kí n rí gbogbo show yẹn délẹ̀ kí n tó mọ nǹkan tí máa sọ. Wá jẹ́ wo àjẹmọ yóò yà ẹgbà ẹgbà láwà. Ṣé Portable wá jọmọ? Ṣé Portable náà wá jẹ́ kínní ni? Wọ́n jọ máa fúnra wọn, á jọ fúnra wọn gbẹ ní. Kí ló fẹ́ ṣe? Ẹ wò, ẹ lọ wábi jókòó sí ojàre. Inú mi ti ẹ̀dùn, wọn máa kọ́jọ ṣe fúnra wọn, kò kàn mí. Èmi ò ń dá síra àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ ká ẹ mọ̀, mi ò ń ṣe, I'm not that kind of, mi ò ń ṣe kọ́ máa ń ṣe gang fighting wọn. No, I don't do that. Èyí tó bá kàn mí ni màá sọ. Orí ìṣó yìí tí mo sọ tó ṣe lánàá yìí gan, ṣé bẹ́ẹ̀ níbẹ̀ tó dárúkọ mi, ọba láì náà máa jẹ bótó. Èmi ló sọ pé máa jẹ bótó yà ìyá ẹ, ìyá ẹ. Nígbà tí ìyá ẹ tí ń bá fún ẹ tán, ìyá ẹ á ké wá yọ àlà nínú kòtò. Ìwọ ọmọ já ìdàtì egbèrègbèrè kú. Ìwọ ní ìtọ́ lè ṣe fẹ́mi, kò wá fọlọ́pàá mú mi. Ṣọ́ọ̀bù mi 140, ó dàbẹ́, ó ṣàrí, ó di Ìpájà Road every time. Ó dẹ̀ mọ àdírẹ́sì ṣọ́ọ̀bù mi nù. Ó ṣe wá ṣe bá máa wá fọlọ́pàá mímì tó o bá ní jẹ inú ẹ̀ ń ṣu. Ìwọ ọmọ já ìjà àti ọmọ rédèrèdè, wá fọlọ́pàá mímì. Ojoojúmọ́ mo retí ọlọ́pàá. Oshisco.com egbèrègbèrè kù bá máa lẹ̀dí mọ́ gbèrè àwọn tó lè máa lẹ̀dí mọ́ lùlẹ̀ wọ́n bí. Olùkọ́ kóòtù tèmi máa jọ ìwọ́n máa jọ kóòtù. Olùkọ́ kóòtù tèmi máa jẹ́ kínní kíákíá ni, kíákíá. Wọ́n máa tètè bá mi yẹgi fún ẹ straight away. Wọ́n lọ bá mi wọ̀n fún ẹni. Ó rò pé tí mo ní àwọn proof mi lọ́wọ́, tí mo ní gbogbo proof mi lọ́wọ́, tí mo ní àbí tí mi ò ní. Ó rò pé mi káwọn tó máa lọ sí police station kìíní tá máa lọ kóòtù tó máa sáré lọ. Ó rò pé mo jọ́ máa jẹ́ kó mọ̀ pọ̀ ọmọ Nàìjíríà lèmi, confirm ọmọ Nàìjíríà. Wọ́n mọ já ìdàtì, idiot, olóhùn onídọ̀tí. Ó rò pé o lè ṣàkárẹ̀ ní Nàìjíríà yìí. Gbọ́dọ̀ wá kó wá mú mi tàbí kó gbé mi lọ sí court. Ìwọ mẹ́mi lọ sí court, mú mi lọ sí court. Tẹ́mi ò bá ní tẹ̀lé lẹ́yìn, tó o bá lọ sẹ́wọ̀n nílùú ikó ní kì í ṣe mi, èmi ni màá wá ìwọ̀n yẹn fún ẹ, torí mo ní gbogbo proof mi lọ́wọ́. Idiot. Wọ́n sọ pé èmi ká wọ́n pè mí celebrity, aṣọ lèmi ń ta. Ọbálá lórúkọ tèmi, Ọbaálé Elizabeth lórúkọ mi ń jẹ́, Ìyábọ̀ Àdìsá Ọbálá lèmi jẹ́. Ẹ̀mí ẹ̀ ò tí ì gbé, ẹ̀mí ẹ̀ ò tí ì kó. Mo kó ẹ pọ̀, mo fún ẹ mọ́kọ ẹ tó fẹ́. Ẹ̀yin méjèèjì ẹ fọ́sowọ́pọ̀, ẹ wá fọlọ́pàá mú mi. Idiot. Gbèrò lórí ìgbé elérò lábẹ́, elérò lábẹ́, ẹlẹ́sẹ̀ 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 bí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀ ṣíkìn. Ó dàbí ẹsẹ̀ dàbí adìyẹ tí ògùn rí ẹ bàjẹ́. Wọ́n ta lẹ́gbẹ́ mi bàtà ló èmi ló fẹ́ máa ṣe. Wọ́n ní kinní kan nígbà kan tẹ̀ kán ló lé légbò lẹ́sẹ̀. Ṣé mo sọ pé mi ò légbò ẹ̀? Mo ló légbò, ó légbò, ó légbò lẹ́sẹ̀, ó légbò, ó ló légbò, elégbò, elégbò, elégbò àdàjì náà, egbò wà ń bẹ̀. Mo sọ, mo tuntun sọ, mo légbò wà lẹ́sẹ̀.
Ṣé mo fẹ́ ní mi ò sọ bẹ́ẹ̀? Mo légbò wà lẹ́sẹ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ mi àti ẹ wọlé ni, ṣọ́ọ́bà wa wọlé ni. Mo nígbà tó mo ní o ká nígbà tó ká ẹsẹ̀ àbí mi sọ, mo nígbà tó ká ẹsẹ̀ báyìí, mo ní mo rí nǹkan kan bẹ̀, orí ẹ bàjẹ́. Mo ní mo rí nǹkan kan bẹ̀. Ó wá lè mú kó jẹ́ pé ó fi dé èèyàn kan o, bóyá àwọn tá a wá rí o, bóyá ọlọ́pàá, bóyá oní nǹkan kan, bóyá onírọ́ tó fẹ́ pa fún wọn o, bóyá o kàn fi ṣe kàn sí mi, I don't know. Nǹkan tí mo rí ni mo sọ náà, ó ń ṣe eré ni. Mo ní mo rí egbò yẹn ò dẹ̀, egbò yẹn ò dẹ̀ kì í ṣe egbò tuntun, bí àdá àjìná ló ṣe rí. Orí ẹ bàjẹ́, ó lè ṣibi tégbò yẹn wà náà, orí ẹ burú ni. Ṣé èmi àti ẹ lájọ sùn, àjọ wà bí kan, àjọ jẹun ni, àbórí ẹ ò pé ni? Ta ló wá fẹ́ máa pè lóní rọ́ǹbì bá? Ṣé mo wá tẹ́mi parọ́ ni? Èmi parọ́ bíi tiẹ̀? Mo ló elégbò àdá àjìná nìyẹn. Mo ló elégbò, elégbò lẹ́sẹ̀. Ṣé tá a bá máa sọ̀rọ̀ ẹsẹ̀, ṣé ẹsẹ̀ ò bẹ̀rẹ̀ láti bí báyìí? Ẹsẹ̀ sáàrè tá a máa ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ lọ báyìí sáà ni. Orí ẹ bàjẹ́. Ẹsẹ̀ kọ́ ni gbogbo ẹsẹ̀ kọ́ ni láti bí báyìí, ẹ máa lẹ́sẹ̀ láti bí báyìí kọ́ lẹ́sẹ̀ ti bẹ̀rẹ̀. Àbúrí ẹ burú. Ibi ìwẹ̀ kọ́ lẹ́sẹ̀ ti bẹ̀rẹ̀ ni. Ṣé jẹ́ ká jọ lọ sí swim, ká lọ jó, lọ wẹ̀ swimming trunk, lọ́wọ́ swimming trunk tó máa ń ṣe kíní wọn síbí wa, irú ìtò wọ̀ ǹjọ́ yẹn tẹ̀wọ̀n ní lọ́wọ́ kó gbé wa lọ́wọ́ yẹn. Mo ní mo dẹ̀ tún lóò ní èrò lábẹ́. Mo lóun gbà tó wá bí òwò pátá wọn náà kàn fa nǹkan owó pátá gbogbo everywhere lòun. Ọmọ tó lọ ra kíní wá ń jọ yẹn, ọmọ tó ra kíní yẹn wá ń jọ yẹn, ọmọ tó lọ ra dìtọ̀ wá ṣe rí pé mi pariwo táyé táyé lórúkọ ọmọ yẹn ń jẹ, ṣe rí pé mi pa. Islamia wá ẹni ọlá ṣẹni ọlá mi ṣé Islamia wá wá ń bí sọ̀rọ̀ sókè. Igá tí ọmọ elérò lábẹ́ yẹn wá sọ̀rọ̀ sókè, o máa sọ̀rọ̀ mo ń sọ̀rọ̀ yẹn o, sọ̀rọ̀ máa bọ́ síbí bá ó ṣí ni. Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ sókè, kí ló ṣẹlẹ̀ ní ibi tó jókòó sí? Súnmọ́ bí àwọn èèyàn gbọ́ o, mo fẹ́ sọ mí donírọ́. Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Mí ní kó gbójú wá, máa sọ̀rọ̀, sọ̀rọ̀.
A bá omi lórí chair.
Ẹ́?
Omi la máa bá.
Ẹ́?
Orí chair tó ti dìde.
Ẹ kí ni a bá ń bẹ̀?
Ó wet.
Ó wet. Báwo ni kí ni ibẹ̀ ń ṣe ń ṣe? Sọ̀rọ̀, ó ṣí ni. Ṣé o fẹ́ sọ mí donírọ́ ni? Ó máa lọ bí bàjẹ́ o. Ok, máa ó yá, máa bọ̀ súnmọ́ bí. Ta ló lọ ra dìtọ̀ wa?
Táíwò.
Ẹ́?
Táíwò.
Máa lọ. Ọmọ tó lọ ra dìtọ̀ wa, Táíwò ni. Ọmọ yẹn, Táíwò ló lọ ra dìtọ̀ wa. Ṣé ó gbọ́ngbà tí mo sọ? Ó dìde báyìí, gbogbo ibẹ̀ yẹn báyìí, omi la rí ń bẹ̀, elérò lábẹ́. Ṣé mo parọ́ mọ́ ẹni? Mo ní èrò wà oró gbogbo ibi tó wà lóru dì sí. Wọ́n fúnra ìkan sọ lówó pátá bó every adé ń. Ṣé mo pariwo orúkọ ọmọ tó lọ ra dìtọ̀ yẹn wa? Ṣé mo pariwo ń bíbà bàbá lọ́mọ yẹn ti gbọ́? Táyé ló lọ ra dìtọ̀ wa tá a fi nu ṣí àti gbogbo every àwọn torí àwọn èèyàn ṣe máa wọ́ ọ́fíìsì, a máa ṣe fàájì lálẹ́ fún àwọn tó ń bọ̀. Ìjọ yẹn kẹ̀dẹ̀ rèé mi jẹ́ káwọn èèyàn lè wọ ọ́fíìsì, káwọn èèyàn lè ṣe kínní inú ìta láti wá ṣe, torí ọkọ mi jẹ́ èèyàn kan tó yẹ pé òun náà ó ní ẹni tó ààrẹ máa ń ṣe kínní ni. Àwọ̀ kò lè lọ ọ́fíìsì yẹn jọ ẹ̀. Ṣebí ta la lò? Súnmọ́ bí, súnmọ́ bí. Wọ́n máa sọ̀rọ̀, mo tẹ̀ pé wọ́n máa sọ̀rọ̀. Ibo la lò?
Ìta lọ́dún.
Ṣé ṣáà lè jókòó lọ́fíìsì mọ́jọ́ yẹn? Kò lè jókòó lọ́fíìsì yẹn mọ́. Àwọn bẹ̀rẹ̀ sí fi gbogbo afẹ́ fíríwà. Ìjọ tó wà yẹn, onílù tó gbà, sọ̀rọ̀ sókè.
Sanwó fún nílùú.
Ẹ́?
Ẹ̀yin lẹ fún nílùú lówó, kò tẹ kò já àwọn nílùú kan.
Kò sọ àwọn area boys tán kì.
Bẹ́ẹ̀ ni, kò fún anybody wọn lówó. Bó bá yẹ pé kan tán jẹ àwọn tó jọ àwọn boys kò tẹ ojú wọn.
Kò fi kọ́bọ̀ lẹ̀, kò lè kò nà ṣíṣì. Ọmọ tó máa gbé kéèkì wá, ó yọ ọmọ yẹn sáf. Ó dà kó sọ fẹ́ni ẹ pé òun bọ̀, kò wá ọ̀yẹn gbé kéèkì lẹ̀, ìyẹn wá retí pé òun bọ̀ ní orí. Ó gbé kéèkì lẹ̀ ni mi mọ̀ bóyá wọ́n fi yẹn lówó, mi mọ̀ ìmọ̀ ìyanjú bẹ̀rẹ̀ torí tí ìbámu mi kì í sọ. Mo já ìjà tí èmi wà náà tó lè fi mo wà náà tó lè fi tarógbó mi báyìí kó lọ. Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ bíi tirú ẹ̀ là ń sọ. Tọ́ bá ní kán lọ pé kí náà sì pé tó máa sọ ní ìwọ àbáláàrú ẹ̀. Èmi bẹ́ẹ̀ ṣe owó lèmi fi bẹ́ẹ̀ ṣe. Èmi náwó fún ẹni. Èmi ọba lè Lisa, èmi náwó tèmi fún ẹni. Èmi wò náwó fún mi, ó náwó fún mi. Mo dẹ̀ ṣe birthday, mo ṣe party mi, party ẹ̀yìn kí náà ti ń ṣe kí ní ọkọ mi tá a ṣe òtẹ́ẹ̀lì tá a sì gan alásanwó ọjọ́ gbọ́jọ́ ta ló ń bẹ̀. Àwọn àbúrò mi ló sanwó wọn, owó oúnjẹ tá a jẹ ọkọ mi ló sanwó ẹ̀. Nígbà tó dẹ̀ máa wá sí kinní ọkọ ẹ̀ cash, ó mú 100,000 cash wá sí kinní birthday mi, anniversary wa, ó mú 100,000 lẹ̀ cash, ó mú 100,000 lẹ̀ cash. Wọ́n bá dẹ̀ ní owó tọkọ táwa ná níjọ́ party ẹ̀ yẹn. Àwo wa ṣeré, àwa náwó gidi ni. Wọ́n gán mọ̀ pa náwó, a ná owó gidi.
Èmi ò sí ní àwọn tó lè fipá tó lè lọ. Orí ẹ bàjẹ́ kó àánú sẹ̀tì ẹ̀. Èmi ò sí ní àwọn ìyá tó lè fipá tó lè lọ. Tèmi àtẹ́lẹ̀ jùlọ ṣe wọn bá àgbàtàjọ ṣe yẹn, wọ́n kọ bò pàwápọ̀ rí mi ìnáwó mi ìbéèrè ọ̀rọ̀ owó lọ́wọ́ ẹ̀ rí, owó pàwápọ̀ rí. Èmi ò ń ṣe ọmọ àìjọbẹ̀ rí. Tó bá kó o dúró re ni, kó o dúró re, kó o ṣe dáadáa, kó o dẹ̀ open up, o open up òun package ayé ẹni, èmi tún máa help ẹni. Mo fi Ọlọ́run búra, mo fi Jésù tí mo fi ń sìn, mo fi búra. Ìwọ ò ní nǹkan kan nítọ́jà tájọ́ ń ta yìí, o ò ní nǹkan kan, o ò ní nǹkan kan ní ọjà tájọ́ ń ta yìí o. Mi ò fi tí n bá fi bẹ̀ ìjókòó yóò kọ́ lọ́hùn. O ò ní nǹkan kan. Ọ̀rẹ́ dàbí kí wọ́n máa múra nìyà. Anybody lè máa, ó lè múra kó máa múra. Ọlọ́run ti Ọlọ́run dá ẹlẹ́ni, àwọn ẹ̀dá kan àtọ́lọ́run dá pé kó máa múra, kó máa múra. Òun múra ni. Tó bá dẹ̀ ti múra, ó di dandan kó fún wa jẹ kárí kó fine, ó fine, yes. Àwa kan wà tó jẹ́ pé iṣẹ́ wa là ń ṣe, àgùdáwò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Tó bá ń pin, tó bá ń pin, mo fi Ọlọ́run búra, ó jẹ́ ibi tí mo kàǹkàrà sí ìlàsàn, ẹ̀mí ẹ̀ ò tí ì gbé, charisma ẹ̀ ò gbé. Èmi fẹ́ check something. Wọ́n ṣe live, kó máa gbé fídíò káàkiri, jẹ́ káwọn ṣe live yẹn dáadáa, máa gbé gbogbo àwọn jẹ kiri báyìí. Kò kí ṣe àwọn fake alásopọ̀ tó ń ṣe yẹn. Kò ń ṣe ìgbà tó bá ti ṣe àwọn kó mú fídíò ta 1935 tó ti ṣe ìgbẹ́sẹ̀ ṣe kó mú ẹ̀ kó jọyìn mọ́ra. No, ṣe live. Tó bá ṣe live yẹn, kó máa gbé gbogbo ọjà yẹn kiri, àǹkárá, gbé everything. Jẹ́ kémi àti ẹjọ́ ṣe láàárọ̀ la wàá mọ̀ ìpé àtàtò ìyòdù mi ò ṣẹgbẹ́ ẹ̀. Ṣó yẹ pẹ̀lú pàǹtí tí mo wọ̀, mi ò ṣẹgbẹ́ ẹ̀. Tọ́ ní tọmọdé ò bá débi ẹrù, ẹrù ò ní bá. Nígbà tó débi wọ̀gán fúnra ẹ̀ gan ló ń lanu, ló ń ranjú, ló ń lanu kiri. Ìgbà yẹn la orí burúkú ti bá ìgbà ló ti ń ṣòṣì. Bó o bá sọ̀rọ̀ ara ẹ̀ síta, èmi máa ràn ẹ́ lọ́wọ́ ni. Ẹ ẹ
Popsi, ẹ máa jókòó sí kọ́nà.
Ẹ báwo ló ń sọ̀rọ̀ sọ yẹn? Báwo ló ń sọ̀rọ̀ jọ yẹn? Ó lọ́wọ́ ẹ.
Àsìkò tí ẹ̀kọ́ tó báyìí. Ọmọ tó bí báyìí náà. Ẹ máa jókòó sáyé ojú kan.
Ẹ á ní máa jókòó sójú kan, ẹ wá jókòó sójú kan. Ẹ mo sọ́pọ̀ tó báyìí, mo tún wá mú káàkiri, èmi tún gbọ́, mo tún mú kiri, wá lọ bí wá lọ wá o. Mi mọ̀ pé ó ní ìlara ẹ̀dá ni àṣọ ó ní ìlara gan náà. Time ni mo mọ̀ pé ó ní ìlara gan. Time lè mi mọ̀ pé ó ní ìlara gan. Gbogbo nǹkan tí mo rí tó ń ṣe ló mọ̀ pé ó ní ìlara gan. Orí ẹ̀ dàrú, ta ló máa sá fún ẹ? Ìwọ tó rí mi gan, tó pa kíní yẹn, tó rí mi tó jìgà, ó wọ ṣọ́ọ̀bù mi mo jìgà. Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Kí ló fẹ́ fi kún? Mo Ọlọ́run, àkàrà tó wà ní show glass Côte d'Ivoire, àwọn tó wà ní show glass lásán wà, àkàrà ṣọ́ọ̀bù ẹ̀ ò lè ní ẹ̀. Gbogbo àwọn àkàrà tó kó jọ yìí, ṣé báwọn pàtí tó kó síbẹ̀ yìí, mo rí nà, gbogbo ẹ̀ ni mo rí nà. Èmi tó rí gan, tó rí wa tá adé gan, adé gan with surprise, ó ò lè ṣílẹ̀kùn náà. Alákọ̀ọ́rí ẹ̀ tilẹ̀kùn mọ́rí, ò lè bọ́ de náà. Tó o bá ní nǹkan tí wọ́n bá ní, tó bá ní, tó bá wà confirm, ó máa ṣílẹ̀kùn fún mi ní. Ó ò lè ṣílẹ̀kùn, ó ò lè ṣílẹ̀kùn tó lẹ́rù bá ẹ̀, torí nǹkan tó o expect kọ́ lórí. Ìgbà táwọn náà dẹ̀ débẹ̀, àárín nǹkan kan bẹ̀. You are nobody. Ẹnu lásán ni kòròfo, ẹnu ló wá ná bí bá dúkú, ẹnu ló wá ná. Wàláì, ó kéré, òbí tí òbí lò ó kéré gan. Level yẹn jìnnà, wàláì, ó jìnnà síra wọn gan. Level yẹn jìnnà síra wọn gan. Àwọn tá ló ń bá wọn ló bá fẹ́ máa bá náà jẹ inú bí egbèrègbèrè kú olùṣe oníbàràǹdà. Ẹ̀yìn yóò dàrú, ilẹ̀ ti ṣù. Ó lè bu mi kó lọ, ó lè bu mi kó lọ, má fọlọ́pàá mọ́. Èmi retí èbú tó fẹ́ bú mi. Wàláì, má máa ṣe wòlímọ̀ fún ẹ léra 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 ni. Má máa ṣe wòlímọ̀ fún ẹ léra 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 ni. Èèyàn bímọ, bó bá tiẹ̀ kí wọ́n kó ìwọ ọmọ, wà gbẹ́nu ẹni gbálágún, wà gbẹ́nu ẹni gbálágún. Òun ra pọ́ọ̀sì iye kan, kí ló kàn wá? Gbogbo nǹkan tó jágbà ó lè fàyàrọ́. Ṣèbí kétà iná náà nìyẹn, ike ló ti ń bounce back yẹn. Ó ná ke ná ke ná ke ná ke, ó fi ke kan físà. Ẹ wá lọ sí Canada, já wá, èmi ní físà Canada, já jọ ṣeré lọ. Ṣé bọ́lẹ́mi ò ní onímì lè wọ Canada tí ẹ jẹ́ ká ṣeré ná. Wọ ra ticket mi tí màá ní lọ, ra ticket tí màá ní lọ, ìwọ ra ticket, já jọ kọ èèyàn tẹ́tẹ́ bá mi fi ṣeré ọwọ́. Torówó ticket yẹn ni mo ronú ẹ̀ pé má ra ticket, ó ní ohun tó máa dé lára mi. Èmi dẹ̀ fẹ́ lọ sí Canada nígbà tí mo mọ̀ pé ó máa rọ̀ mí lọ́rùn nígbà tí mi ò ṣe wọ. Wọ́n ra ticket tó bá ní rí mi next flight tí bá ní wọ̀. Òpònú, òpònú ọmọ já ìjà àti wọ́n gan mọ̀ pé mo ní fìsà, ṣèbí wọ́n gan mọ̀ ọmọ ìjà ìjà àti ìjọ tó ti rí gbogbo kiri yẹn báyìí lónìí à tó bá jẹ́ mi ni máa ti ṣó fáwọn èèyàn, máa ti proof ara mi o, máa ti fi nìyẹn. Kí lè kí lè máa proof fáwọn ta ni, fáwọn ta ni? Mo ń ṣàwójọ, mo gbọ́dọ̀ ọkọ tó ṣe mí débi tí àwọn bá sọ bí èèyàn pàtàkì àṣọ onílara ni. Ó lọ fi mí mẹ́dàn lọ́dọ̀ Bísí Anamáyọ̀wá oníwọ̀ ni wọ́n sponsor èmi àtọkọ mi lọ sábúrò. Wàláhì, mi mo ti ń lọ sílùú òyìnbó báyìí, ìwọ àti ìyá ẹ̀ ṣì wà níbí, ẹ̀ ṣì wà ní oko bírísọ pé tẹ́mi ti ń lọ sílùú òyìnbó. Káyé àtòbẹ̀rẹ̀ kọ́kọ́ wọ plane nà, káyé àtẹ̀mí sí wọ plane. Kò dẹ̀ ṣe pé kinní máa ń lọ tọmọtọmọ ni. Táwọn ọmọ mi bá ń lọ sọ́mọ àbàyà máa ń kó wọn wo àwọn àwọ̀ àtàwọn tani talẹ́gbẹ́ bí báyìí, talẹ́gbẹ́ bí orí ẹ bàjẹ́. Wọ́n mọ̀ ní Miss Road yìí ìgbèrè á pé ìwọ mo jàre.
Ojú òní tí yín, gbogbo ẹ̀yin abiyamọ yẹn, Ọlọ́run á bá mi dọ́mọ sí fún yín. Àwọn ọmọ yóò ní kúkú òjijì. Gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun fún ọmọ yín, ọ̀run á gbé wọn mì lóye, wọ́n á do níyẹ̀yẹ̀, wọn ò ní dé èèyàn rẹ̀ mọ́ láyé. Ọlọ́run á ṣe wọ́n jálajàla, á ṣe wọ́n jákujàku. Wọ́n máa wọ á wọ aṣọ ẹ̀bùkún, wọ́n á wọ aṣọ ẹ̀tẹ́, aṣọ wọn báyìí, wọn ò ní tẹ́gbẹ́ mọ́. Alva wà ní ti alva alva alva. You gbádùn mi, you no gbádùn mi, you enjoy, you no enjoy, and you enjoy, you enjoy. I want you to cry more, you will cry more. I just want you to cry, I want you to cry. Mo sọ wípé mi ní ṣáàtì, mo ní ju 1 hour ní ẹ̀yẹ 1 hour náà wá òkè. Nígbà tí mo ń ṣe ẹni tí ò ní iṣẹ́ mo báyìí tá a ṣe ní ìsìn, ó máa fẹ́ tí àwọn ọmọ mi, àwọn staff mi, wọ́n máa lọ́lé, ó máa fẹ́ tí wọn tó rà máa ṣe ọjà. Àìmọye àwọn ẹlòmíì tá àti ìgbọ̀jà àwọn lọ gbogbo ọjà weekend. Ẹ̀yin ní camp, ẹ̀yin ní dry lace, wọ́n tẹ̀ ti gẹ dry lace tán, ó tiẹ̀ ti wá sùn àkòyé wa mọ́. Wọ́n ti gẹ dry lace, dry lace yẹn, báwọn yẹn ṣe ń fà mọ́ra wọn lọ́wọ́, ẹ̀ bá yẹn ń fà mọ́ra wọn lọ́wọ́. Ohun tó ń pè lọ́jà nìyẹn. Kò ń ṣe pé kó wá joyè, kó máa joyè ripité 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 ọlọ́jà. Ṣe bọ́ọ̀ ló gbogbo ẹ̀ lóní awakọ̀jọ, nǹkan kan náà ló fi wọ̀n wá, nǹkan kan náà ni kò pààrọ̀, orí kan pààrọ̀. Ṣe bọ́ lóò lérò lẹ́yìn láwọn èèyàn, kò wá sẹ́ni tó lè ra wọ́n lè ra. Àwọn àṣàkùṣàkùṣàkù èèyàn ló wà lẹ́yìn ẹ̀, àwọn abẹ́tò shop, àwọn tó yẹ pé ìlú òyìnbó ti ràn wọ́n, ìlú òyìnbó ògbè wọn, àwọn ló wà lẹ́yìn ẹ̀. Àwọn tó ń tán sí àwọn náà gamu ṣòro, I never shop. Máì mi, ẹ má bọ̀ wá ló ṣe rí wọn. Wọ́n gbé pé àwọn speaker Ìyàbọ̀, àwọn tó súnmọ́ Ìyàbọ̀ pọ̀ sí ni, àwọn èèyàn pọ̀ sí ni, àwọn èèyàn support Ìyàbọ̀ ni. Tinú tẹ̀yìn òrérò ni ó rán àwọn tó support ẹ̀. Ìwọ lé èèyàn kankan ládọ̀. Bẹ́ẹ̀ ni Adégún Òjò ó lè sí ni. Ta ló máa rẹ́ òde ẹ̀ lè yẹ kí ìyàwó yín wọrú ẹ̀? Ta ló máa wọrú ẹ̀? Adégún Òjò ṣáà lè jẹ́ kí ìyàwó yín wọrú ẹ̀? Ẹ lè yẹ kí ìyàwó yín wọrú ẹ̀? Ẹni jẹ́ pàǹtí ló ń wọ̀ aṣọ tẹ́ bó o bá wọ̀ lóde ní ìsìn anywhere ní abroad, wọ́n á wọ̀ ẹ̀ báyìí pé kí lè kó sí aṣọ. Bó o bá wọ àwọn aṣọ yẹn gan gbà mí gan, ìdún àti wà bẹ̀, àwọn ọ̀dún, àwọn kòkòrò, àwọn aáyán ti wà bẹ̀, àwọn ẹyin aáyán ó ti wà nínú àwọn aṣọ ẹ. Business àpòwò náà bí ìgbà tẹ́pẹ́ àwọn èèyàn òṣìṣẹ́ fún olófo. Ta ló máa wọrú ẹ̀? Mọ́ ìmí ọdúnlámù ìrọsí mọ́ ìmí ni ẹ bọ̀ tó ní kí n máa pò ń mọ́ mi, ohun ẹgbẹ́ lèmi, ohun ẹgbẹ́ ìyá mi lòún jẹ́. Mọ́ ìmí alva, mọ́ ìmí, mọ́ ìmí alva pẹ̀lẹ́ ló gbé èèyàn lójú lọ, ló gbé èèyàn lójú lọ. Gbogbo àwọn èèyàn kan tó ti ẹ̀dàgbà, anybody ò fẹ́ jẹ́ kí ọ̀rẹ́ kan mọ̀ kó dàgbà. Ìyàbọ̀ àbúrò mi ní wẹ́ẹ̀ tí ó jàre pé ìwọ ọmọ Ọlọ́run á wò, Ọlọ́run á dà sí ẹni. Gbogbo àwọn ṣe ń celebrate ọmọ Priscilla yẹn, wọ́n ń celebrate Priscilla, wọ́n ń celebrate Ìyàbọ̀, gbogbo àwọn celebrities, everybody wá ń jó, àti bímọ o, àti ah, ayé bòjé, ayé bòjé. Kò sí èèyàn ò léèyàn kankan tó support ẹ, kò sí celebrity tó support ẹ. Ó wá ń ṣe jagbà lọ́tún lọ́sì, ó bẹ̀rẹ̀ sí ní máa ṣò ẹ, á máa pa àwọn èèyàn, á máa pa àwọn èèyàn, ó fẹ́ káwọn èèyàn súnmọ́ òun, àwọn èèyàn súnmọ́, gbogbo èèyàn yà dànù. Kò sẹ́ni tó fẹ́ bá elépè ṣe, elépè ṣẹ̀wẹ̀rẹ̀. Ẹgbẹ́ àwọn tó ń jà fún, tán nọrùn, tán nọrùn, gbogbo àwọn onílára ẹgbẹ́ ìtàn jà fún, gbogbo àwọn àjọkọgbà àjọkọgbé, gbogbo àwọn tó jọkọgbà àjọkọgbé, gbogbo àwọn èèyàn náà ń tẹ̀lé lẹ́yìn, àwọn àjọkọgbà àjọkọgbé, onídòkúdò, àwọn tó yẹ pé àwọn táyé wọn ò wù mí, ayé wọn ò wù mí rárá rárá. Gbogbo àwọn tó ń ayé wọn ò wù mí, oríṣiríṣi oríṣiríṣi bí àwọn èèyàn. Ah, ọmọ mi gan, èyí tó wà nínú ìbò gan nínú wọn gan, ìlú òyìnbó yẹ Ọlọ́run fọlọ́run búra, ìlú òyìnbó yẹ lómi inú àwọn mi inú wọn, àwọn mi ìlú òyìnbó yẹ wọn tó yẹ kó máa bèèrè kí lẹ́yìn ṣe nílùú òyìnbó, máa bọ̀ lé, ó yẹ kó padà sílé, padà sílé, ká máa ṣiṣẹ́ àgbẹ̀, kẹ́ máa rògbò, kẹ́ máa ṣàwọn iṣẹ́ mi. Nonsense. Ó bá wà ní ìbò báyìí pẹ̀lú ìbò gbé ẹ̀ máa bọ̀ nílé o. I love you. Ojú òní tí mi onídọ̀tí, onídọ̀tí rádaràda. Àṣàbí ó fọ́nbù Ọlọ́run àti fáwọn fọ́nbù gan-an. Èmi gan náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń bí kí n máa fúnra mi kò nínà, máa fúnra mi kò gbà mí, máa kọ̀ wúra mi báyìí pé ah, mo fọ́nbù mẹ́ màdé nínú àdé àṣẹ pé yes, mo fọ́nbù mẹ́. Ava ava, àwọn ò bá yín ṣe mọ́tígẹ́tì máa ń wèrè owó báwo láti ẹ̀ máa ní pé kí ni òun lè mọ̀ pé àwọn tẹ́tẹ́ bá nínú owó ṣe àwọn náà dà, àwọn tó ń pera wọn ní nǹkan pàtàkì, àwọn ìlú wọn, ẹni tó jẹ́ kínní òun náà nìyẹn. Ìbá rí tó kólẹ̀ sólókòkì, no decoration, kò sí kẹ́ decoration kankan. Ẹ lọ wo fídíò, ó wà lórí social media, ẹ lọ search fídíò wọn. Kéèyàn ṣe ìnáwó, kò sí decoration kankan, no decoration, no deco, ìnáwó no deco náà ṣe. Àwọn onínáwó no deco, no deco.
Àwọn onínáwó table cover, oní table cover no deco, fagídí jayé, fagídí gbọ́wọ́, ó ti dọ̀gà mú ṣòro. Àwọn náà belong, na me do am, na me first do am, na me first. Ẹ wo, ó fẹ́ kí n jó lé ní ìnáwó no deco ni ìnáwó no deco. Àwọn onínáwó no deco, ẹ rí no deco ni ẹlọgbẹ́ ògbó ìnáwó wọn, ẹlọgbẹ́ decoration àwọn sòkò ẹni tó kú bàbá ẹ̀ gan deco wà bẹ̀, àwọn no deco ni. Oro wọ́n gbé gèlè bí fry pan, gèlè bí abẹ̀bẹ̀ àwọn tó ẹ bàbá tó yọ̀ ṣe kábíyèsí o, gèlè bí abẹ̀bẹ̀, gèlè bí abẹ̀bẹ̀ ọba. Ẹ máa fi ẹ máa ìgbà ìbòyà kí ló dé wàá dé báyọ̀ lọ́wọ́, gèlè bí abẹ̀bẹ̀ ọba. Mo ní à ilé ìpọ̀ wàhálà tí wàá dé báyìí. Ọmọ òṣì, ìwọ tí mo rọjú bá ṣe, o ti máyé sùn, o ti pín mi lẹ́mìí, ó pín mi lẹ́mìí náà. Ajẹ́ má bá wí káyìn má ṣe báyìí, ajẹ́ tún máa ṣe nǹkan. Ah, bàbá bá ó ti pín mi lẹ́nu. Ìbùkún ọmọ antenna kan, ẹ ti gba antenna yẹn. Àní bí ẹ máa wọn abẹ̀bẹ̀ ọba tó máa ń fi àrùn ṣe yẹn, tó máa bí ìgbà táwọn bàbá lòdì wo. Má wá síbí báyìí o, má wá síbí o, mi ò fi bẹ́ẹ̀ gbádùn tààràtààrà o. Má wá bí o, má wá bí báyìí o. Gèlè wá tún ó tún tóbi ju bọ́tì lọ. Mo pé ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Aṣọ kan náà dàbí ẹmọ kiri kan báyìí, ẹmọ aláǹtakùn, ẹmọ aláǹtakùn, ẹmọ aláǹtakùn bá takùn ẹ tó máa fẹ yẹn, tó bá rí báṣọ ọkọ ṣe báṣọ ọkọ ṣe rí nìyẹn. Ẹ mọ̀ pé aláǹtakùn bá ṣe tó lóye owó àwa oòrò wo tó o bá lọ wá, tó o bá lọ wá, tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ wo ṣọ́ ara ẹ. Mo yẹ sọ fún ẹ̀yẹn, ṣọ́ ara ẹ, má wà bí o. Àní masquerade kò wá, ẹ máa aláǹtakùn ni. Ẹ bá mi sọ òyìnbó aláǹtakùn. Ẹ mọ spider, ẹ mọ̀ pé spider bọ́n ẹ máa ẹ yóò tí ì rí kí spider kó ta kíní ẹ̀, bọ́n ẹ máa ń ta tó máa ta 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 á ta round, á ta, á wá ṣe báyìí, á wá ṣe tó ń tó láàrin ẹ̀. Bó ṣe rí nìyẹn, dàbí ẹ múra bí aláǹtakùn yóò bí ìgbà tí aláǹtakùn bá wà láàrin òkú. Yéé yéé pa, yéé pa mi ní wáyé tì ó dàárọ̀. Ta ló ń ṣe cobweb? Cobweb á dà fún yóò yẹn, cobweb yẹn gangan ni cobweb yẹn ó dàbí ẹ gbà cobweb òwú yẹn, òwú yẹn, ẹ wo aláǹtakùn, bí aláǹtakùn ṣe máa ń ta tó máa ṣe cobweb tó máa ṣe yẹn. Ẹ mọ̀ pé aláǹtakùn fúnra rẹ̀ yẹn wá wà láàrin ẹ̀. Ẹ wò, bẹ́ẹ̀ ni ìmúra yẹn ṣe rí, ìmúra ọkọ ẹ. Pẹ̀lẹ́, ẹ ṣàkú ìnáwó, ó dàbọ̀. Àwọn ọmọ ẹ, àwọn staff mi, ó ti ń ká wọn lára, wọ́n fẹ́ máa lọlé. A fẹ́ ṣe ọjà tí àwọn èèyàn ti gbà ojú òní tì ẹ̀ ní dààmú.
Ẹ bọ́ ṣe mú yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items náà, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, àwọn nǹkan.
Ẹ ní dààmú ìwà yín.
So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí lórí WhatsApp number mi. 76 Wentworth Street ni mo wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in, ẹ feel free, ẹ máa bọ̀ wá. Anything tẹ́ bá ti fẹ́, tó bá dẹ̀ jẹ́ àwọn product iléeṣẹ́ TL Natural Herbal ni. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ṣe, ẹ̀yin tẹ́ ní oògùn high blood pressure, agúnmu ni o, kì í ṣe ṣọ́ọ̀kì o, kì í ṣe tablet o. Agúnmu, ewé àti egbò, òun ni wọ́n fi ṣe. Òun nìyí. Ti high blood pressure wà, ti diabetes wà, ti jẹ̀díjẹ̀dí wà, ti manpower.
Ó wà fún àwọn tí ò bá lè ṣe dáadáa. Ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ pé ẹ ti dàgbà, bóyá èjì ni ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, mò ń sọ fún yín pé tí ẹ bá lo àgúnmu manpower iléeṣẹ́ TL Natural Herbal yìí, ẹ máa dóbò jùgbà tẹ̀wọ̀n boys lọ. Ó ṣùọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀ bá ti 70 kẹtì 80, kò dé lẹ́ni side effect. Àwọn arúgbó wọ́n rà ní ọwọ́ mi. Àwọn èèyàn rà fún àwọn grandpa wọn tó wà ní village tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ àwọn ọmọ kéékèèké. Ọlọ́run gbọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ohun tó bá mú àwọn arúgbó tó ń lò tó ń ṣiṣẹ́, kí wá lóde tí ò ní ṣiṣẹ́ láyé ẹ̀yin tẹ́ ti darúgbó? Ibi tẹ́ bá ti mọ̀ pé confirm yẹn, kó dé ní effect kankan tó máa padà cause fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí kí n ṣe kí ni kí n bá yín send any country. Germany ni, France ni, kí ló ti pè ní, Hong Kong ni, any country, ẹ̀yẹ pè mí, màá bá yín send ẹ̀. Bá jẹ́ Dublin, anywhere, màá bá yín send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá dé wá Nàìjíríà náà, tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí, màá fún yín ní phone number wọn ní Nàìjíríà. Ẹ lè ra tọ̀dọ̀ títí yín náà ní Nàìjíríà ń bẹ̀. Ẹ ní ṣàìsàn lágbára Ọlọ́run, àní fàìsàn ló gbà. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ àtọ́jú ara wa o, ẹ má jà wòra wa níran o. Ogun Nàìjíríà kò ní jà wá o. Àní rí bànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí àti ará. So gbogbo nǹkan tẹ bá ṣáà ti fẹ́ bá mi rà, ẹ free free, ẹ pè mí sórí aago, ó wà available. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire o,